Gbogbo ẹnikẹ́ni tá a bá ti bí nínú obìnrin tàbí tá a fi abẹ gbé jáde, onímọ̀ ń lọ̀tá. Ọ̀tá tá a dẹ̀ mọ́ ní ni ọ̀tá bógojà, ọ̀tá fògosòfò, ọ̀tá fògojìyà, ọ̀tá mógòsì, ọ̀tá fògopamọ́. Táta kò bá wà ní ògo, ògo ò ní sọ̀rọ̀, ògo ò ní ráàyè, ògo ò ní rí múmi, ògo ọmọ dòkú ní ológo, ògo ò ní, ògo wà ní ológo, àrọ́ wà ń bẹ̀ bọ̀tàrà ò ní sọ̀rọ̀. Ẹ̀rí tán bá ti da nǹkan bògo èèyàn, èèyàn máa dàbí èèyàn tí ò máa ṣe. Tán bá ti daṣọ bògo èèyàn, ògo èèyàn ò ní sọ̀rọ̀. Tán bá ti fògo èèyàn pamọ́ sọ, wọ́n máa ń fi sórí igi, wọ́n máa ń fi sábẹ́ igi, wọ́n máa ń fi abẹ́ ilẹ̀, wọ́n máa ń gbé inú odò. Ṣẹrẹ́ lòmíì, bó bá ṣe ń gòkè báyìí ni wọ́n máa sọ̀kalẹ̀, tí bá ṣe ń gòkè báyìí ni wọ́n máa sọ̀kalẹ̀. Kí ló fà á? Wọn ò fẹ́ kó dúró lókè. Tẹ́ bá wo ewé ojú omi, bómi bá ṣe ń lọ, kì í nísinmi o. Ewé ojú omi ẹ̀mọ̀ yóò mọ̀ bí ó sì mọ̀ sórí, bómi bá ṣe ń lọ ibẹ̀, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ náà fògo àwọn kan pamọ́ sí.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa yíká gbogbo àgbáyé níbi ẹ ti láǹfààní àti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wù kó débi tó ga, ọ̀pọ̀lọpọ̀ ògo ló yẹ kó tàn, ṣùgbọ́n nílùú wa yìí, kí ni tó fà á tọ́pọ̀ ògo tó yẹ kó tàn ò fi tàn? Wọ́n sì máa ń sọ pé àtogun àtògo ni wọ́n jọ ń rìn. Àlàyé ọ̀rọ̀ tó pọ̀ lẹ́nu wòlíì àgbáyé yìí lẹ́ẹ̀tì láǹfààní àti gbọ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, bàbá wòlíì.
Ẹ ṣé olóòtú. Mo kí gbogbo ẹ̀yin olùwo ètò yìí àti ẹ̀yin olùgbé ètò yìí àti ẹ̀yin tẹ́tùn wò, mo kí yín kú ọjọ́ mẹ́ta kan. Mo gbàdúrà pé Ọlọ́run tí wọ́n ń fi àánú gbani yóò fàánú gbà wá lórúkọ Jésù. Ẹ lénìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ogun tí máa ń dènà ọmọ ológo. Ọlọ́run dá ọmọ ológo tó pọ̀ sáyé, gbogbo èèyàn pátá lọmọ ológo. Torí Bíbélì sọ pé gbogbo ohun tí mo dá dáradára ni. So túmọ̀ pé Ọlọ́run kò dá ẹnìkan nídàkúdà, ó dá wa dáradára. Ògo wa lè má jẹ́ bákan náà, ṣùgbọ́n ológo ń gbogbo wa. Ṣùgbọ́n mo wá ṣàkíyèsí pé ogun tó pọ̀ ni mo ń dènà ọmọ ológo. Ṣùgbọ́n àwọn ogun kan wà tó yẹ pé ó farasin táwọn ọmọ ológo kì í sábà ṣàkíyèsí, tó jẹ́ pé yóò máa dènà wọn. Tógun bá ń dènà ọmọ ológo, ọmọ ológo ọmọ rò pé ayé ló ń bó ń jà. Tógun kan bá ń dènà ọmọ ológo, ọmọ ológo ọmọ rò pé bóyá àjẹ́ kan ni. Tógun bá ń dènà ọmọ ológo, ọmọ ológo ọmọ rò pé àbí àfiṣe ni, àbí èpè ni, àbí ìṣòro àfọ́fà kan ni. Ṣùgbọ́n kinní kan wà, gbogbo àwọn tá a wá láti Áfíríkà, pàápàá nílẹ̀ Yorùbá, a ṣàkíyèsí pé àwọn òbí wa wọ́n ti ní ẹ̀sìn tí wọ́n ń sìn tẹ́lẹ̀. Àwọn òbí bóyá ìran karùn-ún làwa, bóyá ìran kẹfà, bóyá kẹjọ, bóyá kẹsàn-án làwa, àwọn tán ti wà tẹ́lẹ̀ nígbà tó jú dúdú. Májẹ̀mú wà láàrin àwọn àtòrìṣà tó ń sìn. Ṣùgbọ́n gbà míì àwọn èèyàn kì í sábà ṣàkíyèsí pé ìdá kan ogun tí ń bá ọmọ ológo jà lénìí, ogun tí ń dènà wọn, tí ń fi wọ́n pamọ́, tí ń fi wọ́n jìyà, ogun ìdílé ibi àti bí wọn, tàbí ogun májẹ̀mú tán bàbá ti dá káwò tó dáyé.
Tọ́mọ ò sì mọ̀ ń pa ẹ̀.
Tẹ́nìkan kan ò mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n májẹ̀mú ó wà títí láé. Ọ̀rọ̀ tí wọ́n sọ níbi wọ́n ti dá májẹ̀mú, ọmọ wà títí láé. Òun ló fà tó fi jẹ́ pé ńgbà mìíràn tó bá dá májẹ̀mú pẹ̀lú èèyàn, tó bá dá májẹ̀mú, kìíní yẹn á wá yí sí ègún ìdílé mọ́ èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ náà ni ẹnikẹ́ni tá a bá dá májẹ̀mú tàbí ẹni tán dá májẹ̀mú nítorí ẹ̀, òun náà nídìí tó fi dá májẹ̀mú. Àwọn baba ńgbà náà wọ́n dá májẹ̀mú nítorí pé nǹkan bí wọ́n mọ̀mọ́ náà mọ̀mọ́, ohun tán mọ̀ náà ń sìn, ohun tán mọ̀ náà gbàgbọ́, wọn ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Sọ wọ́n ti wá dá májẹ̀mú pé gbogbo ọmọ ológo inú ilé yìí o, n tá à ń ṣe yìí náà gbọ́dọ̀ máa ṣe ní gbogbo ìran tí ìran yìí tán nú ayé. Nígbà tó bá ti wá sọ bẹ́ẹ̀, n tá wàá ṣàkíyèsí ni pé ọ̀rọ̀ tán ti sọ yẹn, àwọn ọ̀mọ̀gbà náà, ẹ̀yin ọ̀mọ̀gbà náà, èmi ọ̀mọ̀gbà náà, gbogbo wa ọ̀mọ̀gbà náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn yóò sì mọ ẹ̀sìn, ó sì máa gbérí lórí gbogbo ọmọ ológo, ó máa máa jí ìdènà fún ọmọ ológo. Nígbà mìíràn tá a bá wá rí àwọn ọmọ ológo tá a rí pé ìdènà pọ̀ nínú ayé wọn, ó wá máa ń dùn wá pé kí ló dé? Ogun àfògosòfò wà lóòótọ́, ogun àfògojìyà wà, ogun apógolójú wà, ogun àfògo sí abẹ́ ilẹ̀ ó wà. Ṣùgbọ́n pàtàkì tó wà bẹ́ẹ̀ ni pé kí ló ń dènà ọmọ ológo? Níbo lógun tó ń dènà ọmọ ológo ti wá? Mo wá fẹ́ sọ fún lẹ́nìí, ń sọ nípa ogun ìdílé fún yín, because táwọn èèyàn bá ń gbọ́n pé ogun ìdílé kò kì í yé wọn. Wọn á ní kí lógun ìdílé gan, wọn á láti ń gbọ́ tipẹ́. Àní kò sí nígbà mìíràn, kò sí iṣẹ́ tá a fẹ́ sọ tàbí tá a fẹ́ jẹ́, a máa ń trace lọ bí ogun ìdílé. Ìyẹn ni pé ibi ogun ti bẹ̀rẹ̀. Torí nígbà míì tá a bá mọ bí ogun ti bẹ̀rẹ̀, tá a la fẹ́ bá ogun jà, kò kí ń rọrùn. Ẹlòmíì ogun ìdílé ní bá jà, òun lọ́tàn sọ́wọ́ ìka èèyàn tí kéèyàn fi ń pọn lójú. Ogun ìdílé lọ́tàn sọ́wọ́ àwọn ẹni ibi tẹ́ni fi ń pọn lójú. Ogun ìdílé lọ́tàn sọ́wọ́ àwọn ìka tán fi sọ pé àwọn ọmọ mú lẹ́rú. Ṣùgbọ́n gbogbo wa lọmọ ológo, kò sẹ́ni tó lọ ń dá tí òdógo mọ́. Ògo lè ní, ó lè ní kàtígórì, ṣùgbọ́n ògo lògo jẹ́. Àwọn kan ó lógo òrùn, àwọn kan ó lógo òṣùpá, àwọn kan wọn á lógo ràwọ̀. Ẹlòmíì ó dẹ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Mo ti sọ rí, irú ẹ̀ ni Mohbad gbé wá ní yúnmúyúnmú rẹ̀ ò ṣe jẹ́ káyé ó gbádùn gbòkú tán, torí pé ó kú tòun tògo, ògo wa ń sọ lẹ́yìn ikú ẹ̀.
Má ṣe o.
Òun ni ó fà á tó fi jẹ́ pé àti ṣe síndò ní ó dogun, because ògo mẹ́ta tó gbé wá yẹn, ẹ ń bá gbé wá nǹkan lá ló gbé wá. Ṣùgbọ́n ẹ ń bá gbé tìràwọ̀ wá yóò rògolo, àwọn ayé ọmọ òun náà mọ̀ fọ̀n lókè. Ẹ ń bá gbé tí òṣùpá wá, òun náà mọ̀ fọ̀n lókè. Ẹ ń bá wá gbé tòrùn wá, gbogbo ayé ni ó máa wò ó.
Tí wọ́n bá jẹ́ kí wọ́n ṣáà ti rí, tí wọ́n bá ti jẹ́ rí lò.
But àtakò máa ń wà. Gbogbo ẹnikẹ́ni tá a bá ti bí nínú obìnrin tàbí tá a fi abẹ gbé jáde, onímọ̀ ń lọ̀tá. Ọ̀tá tá a dẹ̀ mọ́ ní ni ọ̀tá bógojà, ọ̀tá fògosòfò, ọ̀tá fògojìyà, ọ̀tá mógòsì, ọ̀tá fògopamọ́.
Kai.
Náà nígbàkigbà tá a bá ti dénú ayé, inú inú tirẹ̀ lómi pé ọmọ ológo lélẹ̀. Wọ́n á dẹ̀ wá wò pé ọmọ ológo ni, á wá gbé àtakò dìde. Àtakò tí ó kọ́ dìde sí ni àtakò ègún ìdílé. Ògún ìdílé bẹ̀ ni pé níran wa wọn èlò mọ́tò, kò dẹ̀ sẹ́ni tó gbọ́rọ̀ lo mọ́tò. Àtakò ẹlòmíì ni pé níran wa wọn ṣe rere, kò sẹ́ni tó gbọ́rọ̀ ṣe rere. Àtakò ẹlòmíì ni pé níran wa wọn ìkọ́lé, wọn ìra, wọn ìjẹ́ èèyàn. Meanwhile, Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀, ènìyàn àtogun ìdílé ló sọ wá bẹ́ẹ̀. Nígbàkigbà tẹ́ bá wá rí ọmọ ológo tó bá ti wá ń dàgbà, àtakò á máa dìde sí, àtakò máa dìde sí, àti kékeré ló ti ń dìde sí. Ṣùgbọ́n ọmọ ológo ò ní tètè mọ̀, because toró kéré, kò mọ̀ yàtọ̀ ògo àtogun. Ìgbà tí ò tí mọ̀ yàtọ̀ ògo àtogun, kò lè mọ ìtumọ̀ ogun tí ń jà. Torí kò lè mọ̀ pé àwọn kan ń tẹ̀lé òun, àwọn kan ń gbógun tí òun, pé ogun ìdílé ti tẹ̀lé òun. Ṣùgbọ́n tó bá ti wá ń dàgbà, tó ti fẹ́ ṣàṣeyọrí, ó ti tó time tó yẹ kó ṣàṣeyọrí, àṣetì ló ń ṣe. Ó ti tó time kò ní mú ṣe ìran, kò rí kankan mú. Ó ti tó time tó yẹ kí òun náà kó gòkè, kò rókè gùn. Ibẹ̀ ni ó ti wá sọ pé, ah, irú ogun wo ní ń jà mí? Ogun yẹn ti wà láti gbọ́n ti bí. Ogun yẹn ti wà láti gbọ́n ti lóyún ẹ̀. Ogun yẹn ti wà láti ìgbà tó ti fi abẹ gbé jáde tàbí gbọ́n ti bí jáde nù yẹn. Ogun yẹn kò ní mọ̀ torí kò dá nǹkan mọ̀. Nígbà míì tá a bá ti ń dàgbà lára mọ́ rò pé, ah, níbo logun ti wá? Ogun ti wà tipẹ́.
Ó wá ń dàgbà pẹ̀lú ògo.
Ẹn, Ogun ti wà tipẹ́. Ògo fẹ́ sọ̀rọ̀, ogun ní ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Àtakò kan wà pẹ̀lú ògo pé ògo yìí o, àtakò tó mọ̀ darí ẹ̀rí. Ó dàbí ẹlòmíì, ogun obìnrin náà fi ń jà. Tó bá ti róbìnrin báyìí, kò ní ìsinmi mọ́ láyé. And then ogun tiẹ̀ nu o, ẹlòmíì ogun àìsàn ni, ẹlòmíì ogun ìpọ́njú, ẹlòmíì ogun ojú kan, ẹlòmíì ó ń ṣiṣẹ́, ó ń rówó, ṣùgbọ́n kò lákòjọ. Ẹlòmíì ó ń gbìyànjú láti dìde, gbogbo ìgbà tó bá ti fẹ́ dìde, wọ́n á gbà wọlé.
Má ṣe o.
Ẹlòmíì ntí ó yẹ ntó wà nítòsí ẹ̀ ń fìyà jẹ, ẹ̀tọ́ rẹ̀ ń bẹ nítòsí ẹ̀ kò rí gbà, ó wá ń sáré ká lójú kan. Ẹlòmíì àtijọ́ tó ti ń sáré kiri, níbi ó ti bẹ̀rẹ̀ náà ni ó tún bá rẹ̀. Ká ní pé èèyàn fẹ́ sá láti bí, wọ́n bá ní àwọn mẹ́ta fẹ́ sáré o, wọ́n ní wọ́n fẹ́ mú number 1, wọ́n fẹ́ mú number 2, wọ́n fẹ́ mú number 3. Tí wọ́n bá ti ń sáré lọ sẹ́yìn pé bí wọ́n ti bẹ̀rẹ̀ yẹn, wọn ò tún padà bẹ́ẹ̀ mọ́. Wọ́n á sáré lọ wájú àwọn kan, tó bá ti kú díẹ̀ kán débi àṣeyọrí, wọ́n á tún dán padà sí níbi wọ́n ti bẹ̀rẹ̀.
Padà square one.
Because òun náà fi ṣe àtakò fún ògo ẹ̀.
Má ṣe o.
So àwọn tó wá ń fi àtakò bá àyàn jà, ogun òdílé ni. Kò sí bí ogun kankan ti wá láyé láì jẹ́ pé ogun òdílé ti tọwọ́ bọ̀.
Pé ogun ọ̀tá ò lè ráàyè.
Kò lè ráàyè.
Bí ti ilé òṣìlẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni.
Káì.
Wọ́n á ní à ajẹ́ yìí wọ́n fẹ́ pa mí ni. Ẹlòmíì àlá tí ńlá, ogun òdílé ló fà á o, because ogun òdílé ò ṣílẹ̀kùn fún ọ̀tá, a fẹ́ kó wọnú ẹ̀. Kò dẹ̀ sídìí. Gbogbo ọmọ ológo, gbogbo ọmọ ológo, gbogbo ọmọ ológo, gbogbo wọn pátá ní ayọ̀ ìdùnnú máa ń wà fún wọn. Ṣùgbọ́n àwọn arógo ṣáájú ológo ọ̀fẹ́ kéèyàn ò ní dùnnú. Àwọn arógo ṣáájú ológo, wọn máa ń wà ní ilé ibi àti bíà. Àwọn náà mọ̀gbọ́n bíà. Àwọn ó ti rí ní táwọn òbí wò rí. Àwọn alọ́mọ alágbára ni o, wọn aláfìyà jẹ. Bóyá ń gbà yá mi lóyún mi tó bí mi náà ti rí mi, á dẹ̀ pọ́n lójú. Ogun táwọn ìjà lógun gbèsè. But èmi ò mọ nǹkan kan, ìyá mi ò mọ nǹkan kan. Ìgbà tí mo wá ń dàgbà, tó yẹ kí n tójú bọ́ tí n lójú bọ́, tó yẹ kí n ṣeré tí n lè ṣeré, ìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ sí í sáré ká pé irú ayé wo lélẹ̀.
Ìgbà yẹn lójú wà là pé nǹkan kan ti ṣẹlẹ̀.
Àwọn kan wà ń di ọ̀rọ̀ mi, wọ́n ń gbógun táyé mi. Àwọn kan ti wà tán ti fi bí àtakò kan ti wà ń di ògo mi. Tátakò bá wà ń di ògo, ògo ò ní sọ̀rọ̀, ògo ò ní ráàyè, ògo ò ní rí mú mi, ògo ọmọ dòkú ní ológo, ògo ò ní, ògo wà ní ológo, àrọ́ wà ń bẹ̀, bọ̀tàrà ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tá a bá wá ń wò ó, àwa Ọlọ́run wá bá Ọlọ́run sọ pé Olúwa, kí ló fà á tí ọ̀rọ̀ èèyàn fi ń dà báyìí? Ìdáka àwọn tá à ń bá pàdé, ògo ni wọ́n. Àtijọ́ mo ti ń rìn, tí mo ti ń gbàdúrà, tí mo ti ń ṣe wòlíì, mi ò tí ì rẹ́ nìkan tó lọ ń bá mi sọ̀rọ̀ pé kò lógo. Because n tó sọnù Genesis yẹn ni pé gbogbo ohun tí mo dá dáradára ni.
Dáradára ni.
A dẹ̀ ti rí, a ti rí Joshua, ọmọ ológo ni. Ẹ wo Joshua. Joshua kò sẹ́ni tó yàn pé kó máa bá Mósè rìn àjò. Ó kàn wíìchì lọ́kàn rẹ̀ pé màmá bá kò dàbí ìsìn o. Àwọn tó ń bá rìnrìn àjò ń sìn, àwọn bá rìnrìn àjò tó ní tó ń jẹ ni. Ìdá kan, even àwọn tó ń bá rìnrìn àjò nínú iṣẹ́ wòlíì tàbí sí Olúwa yìí, everybody wọ́n wá ń tán jẹ ni.
Owó ṣáà ti wọlé.
Ṣùgbọ́n kí nǹkan wọlé, kán sá máa gbádùn. Ńjọ́ bá dá, wọn ò ní lè dúró. Ṣùgbọ́n Joshua ò ṣe bẹ́ẹ̀. Ntí Árónì ọmọ Joshua mọ̀, akíkanjú ni Joshua. Ṣùgbọ́n ó lógo, ṣùgbọ́n ògo rẹ̀ ipò kan náà fi yàn síbẹ̀. Ẹ̀yin kan wà tẹ́ ń wò mí, kì í ṣe ipò náà fi yàn sí ògo. Tógo yín bá fẹ́ sọ̀rọ̀, àánú ó gbé dìde lójijì ni, ìrànlọ́wọ́ gbé dìde lójijì ni. But n tá a rí nípa Joshua ni pé ó ní forítì, ó ní faradà. Ṣé ẹ mọ̀ pé Mósè máa ń bínú? Mósè tí ń bínú sọ ọmọ Ísírẹ́lì gbogbo gbà tí wọ́n bá ti ṣe àbínú, gbogbo tó gbàgbọ́ lórúkọ àfọmọ́lẹ̀. Ṣé kò wá ní máa bínú sí Joshua? Joshua faradà.
Ní forítì.
Ó ló forítì. Ẹ̀yìn báyìí Joshua wá darí, kò wá kú Mósè, kò dẹ̀ kò kàn tí ẹ̀rù kò lè débẹ̀. So ẹ ti rí ó lógo, ṣùgbọ́n kánípòyè náà fẹ́ fi tó kì í sóun lọ́kàn. Àwọn kan wà tó yẹ pé ògo wọn ó yóò sọ̀rọ̀ kíákíá, wọn ò jọ sọ̀rọ̀. Àwọn kan sọ pé kì í kàn wọ́n, ṣùgbọ́n tó lọ́n bá fẹ́ ṣe, á dẹ̀ sọ ẹni ilẹ̀ di ẹni òkè, á dẹ̀ sọ ẹni táyé ò mọ̀ di ẹni táyé mọ̀, torí pé Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀, òní ń pàṣẹ tí ń ṣe. Tá a bá tún wá wo Dáníẹ́lì, ẹ tún ní pé Dáníẹ́lì náà ọmọ ológo ni. Ṣùgbọ́n kí ni Dáníẹ́lì ṣe tí kú fi tọ́ sí? Because of ògo rẹ̀ náà ni o. Àtakò ti wà. Gbogbo àwọn tó ń tako Dáníẹ́lì yẹn, àwọn ni àtakò. Tẹ bá wò wọ́n, àwọn tó ń súnmọ́ ni, àwọn tó wà ń sọ̀rọ̀ àǹdí ẹ̀ ni. Tẹ bá wo Jósẹ́fù, the same Jósẹ́fù náà, àtakò wà nù ayé náà. Ògo ni. Àwọn ọmọ yẹ, àwọn ọmọ bàbẹ́, àwọn náà sọra wọn di kànáńjọ́gbọ́n mọ́ lọ́wọ́.
Àlá ló là, ọmọ èké tí ò dá kan mọ̀, ó sì lọ túmọ̀ àlá. Bẹ́ẹ̀ náà làwọn kan nínú àwọn tó ń wò mí tàbí tẹ́ ń wò mí lẹ ti lọ ibì kan tán ti màṣírí yín, wọ́n ti mọ tẹ́ ẹ máa jẹ́. Gbogbo ìgbà tí mò ń jẹ gbèsè kiri tójú ń pọ́n mi, mò ń lọ ń kúnlẹ̀ fún àwọn wòlíì. Àwọn wòlíì yẹn ń sìn, wọ́n máa ń wá nọ́mbà mi kan tó wọ́n máa ń wá nọ́mbà mi kan tó ń pè mí tí mo lè mọ́ra yìí gbé. Mo dẹ̀ sí lọ kúnlẹ̀ fún rí because n tó wà nù mi ò jáde, ọ̀tá òjò jáde.
Àrà sì ń bẹ́ nú.
Ogun ìdílé òjò jáde. Tí ò bá dẹ̀ jáde, kò sẹ́ni tí ó mẹ̀ ẹ́. Ẹrú lèèyàn mọ̀ ṣe. Ìdá kan wọn tó ń ṣẹrú lónìí, agbọn àtakò lọ́ọ́ ògo wọn mọ́. Joseph wàá sọ fún ìran fún wọn, ìran ló di wàhálà o. Náà wàá ní ọ̀dà náà, ìran àwò bó ṣe wá sí musẹ̀, alátakò ni wọ́n. Náà tí Joseph bá rògbòlò sẹ́wọ̀n ní gbádùn. Ìgbà tí wọ́n ta Joseph sóko ẹrú, tó ń sọnù wò, tó nǹkan lọ gbé, tó di wàhálà, tó lọ ẹ̀wọ̀n. Ńgbà tí ebi ń pa án, òun náà ló tún fún ẹ lóúnjẹ. Gbogbo ẹ̀yin tí ayé ń yọ lẹ́nu tàbí tí ayé ń pọ́n lójú, tán ti sọ̀rọ̀ yín di bá mi, àwọn tó ń sọ pé ẹ̀ lè rọ́nà lọ, kò sí bẹ́ẹ̀ fẹ́ gbégbà, àtàwọn ọ̀tá tó ń yọ yín lẹ́nu, wọ́n ń bọ̀ àtọrọ jẹ lọ yín lórúkọ Jésù. Ẹ̀yin lẹ́sìn fún wọn lóúnjẹ.
Àmín.
Because n ta nípa Joseph nu, but ẹ já wo ìpìlẹ̀ ibi nǹkan ti wà. Ẹ já wo Genesis, ká gbàdúrà papọ̀. Tá a bá wo Genesis, ẹ lè understand tí mo ń sọ àtakò fọmọ ológo. Mo dẹ̀ sọ pé gbogbo alọ́mọ ológo, kò sí kékeré nínú ògo. Kékeré yẹn ńlá ni, kékeré yẹn dẹ̀ kò sí tí ò lè dà. Ẹ já wo Genesis, ẹ wo Genesis orí 12, ẹ wo ẹsẹ̀ 1. Ìwé Genesis orí 12 ẹsẹ̀ 1. Olúwa sì wí fún Ábúráhámù pé, jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Ọlọ́run sọ fún Abraham, jáde. Kí ni Abraham ń ṣe níbi ó wà? Iṣẹ́ kí ni Abraham ń ṣe níbi ó wà? Àti pé kí ni Abraham wà ń bẹ̀? Ẹlòmíì ó ti wọ 30 years, 40 years, ilé bàbá bàbá ló ń gbé. And then ọmọ ológo ni o, ṣùgbọ́n wọ́n ti fi pamọ́ ságboolé, wọ́n ti fi pamọ́ sójú kan, wọ́n ti fi pamọ́ síbi tó wọ́n ti lè rí tàbí táyé ò ti lè mọ̀. Ògo rẹ̀ ń bẹ́nu ẹ̀, ṣùgbọ́n ibi tí ń gbé ń takò ògo rẹ̀. Abrahamu ń gbé lu yìí, ibi tí ń gbé yìí, ilé rẹ̀ ní gbé, yàtọ̀ sílẹ̀ ilé bàbá rẹ̀ ní gbé. Ó ń gbélé rẹ̀, ó ń gbélé bàbá rẹ̀. Ẹ wá mọ̀ wo, ṣùgbọ́n Olúwa ọ̀fẹ́ ní tó ti ṣe ń bẹ ti tó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì dá àyè yín, tẹ́ ẹ rò pé àyè yín lẹ́wà, Ọlọ́run ó mú yín dá àyè yín. Ẹ̀yin tẹ́ ẹ ti wà láàyè yín, tán jẹ́ kí ògo sọ̀rọ̀, tán jẹ́ káànú ó sọ̀rọ̀ láàyè yín, Ọlọ́run ó fààyè gbà yín bẹ̀.
Àmín o.
Abrahamu rèé o, ogun ìdílé ti dìde sí i. Níbi ogun ìdílé dìde sí, ilé bàbá rẹ̀, ilẹ̀ wọn, lọ́dọ̀ àwọn ará rẹ̀ ni. Ẹ wá wo ẹsẹ̀ kejì, èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Kì í ṣẹjọ́ abágùn la máa ń kọrun. Àwọn young young prophet, wọ́n máa ń sọ pé, ah, mo fẹ́ dàbí Adébóyè. Wàá lu jìbìtì, ò dẹ̀ ní dàbẹ́. Àwọn prophet, àwọn àgbà prophet náà, wọ́n á ní, ah, àwọn fẹ́ dàbí Ọlọ́run. Ò lè dàbí Ọlọ́run. Ṣé rí gbogbo nǹkan díẹ̀díẹ̀ ni. Ẹni tí ń lé owó kì í bá. Ẹni tó bá ń lé ló dáa jù. Kí bùkún ọmọ léèyàn kó ọmọ léèyàn, ó máa ń fún yàn ń sinmi jù. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ bí, èmi ó sọ ọ́ dorílẹ̀-èdè ńlá, ìlérí ni, kì í wá sí ìmúṣẹ. So because àdéhùn ni pé jáde.
Kò lè bàbá ẹ̀.
Àwọn kinní kan wà tí ó so wá mú tó fi wá pamọ́, a lè mọ̀. Through ìran wòlíì la fi lè mọ̀. Kí ló so wá mú? Kí ló fi wá pamọ́? Kí ni nǹkan tá à ń ṣe tó lòdì sí ògo wa? Kí ni nǹkan tá à ń ṣe tí ń tako ògo wa? Ó ní kó jáde, bó ṣe ní ó jáde kì í tí ì jáde. Ìlérí ló bá ń bá a sọ. Kí ni ìlérí ń sọ? Ó ní èmi ó sọ ọ́ dorílẹ̀-èdè ńlá. Ẹni tí ń gbé nú ilé fámìlì, ẹni tí ń gbé ojú kan, àṣọ ní nǹkan gidi nú, àrà gidi wà nú ẹ̀.
Lábẹ́ bàbá ẹ̀.
Ọ̀dọ̀ àwọn ará rẹ̀ ní ń gbé. Náà tó bá fẹ́ jáde, ìbéèrè bẹ̀rẹ̀. Ìgbàgbọ́ la fi ń jáde kúrò ní ìṣòro. Àwọn kan á ní ìṣòro, wọ́n á ní wàhálà, wọ́n lè máa ṣàìsàn, wọ́n lè ní ìpọ́njú, wọ́n lè ní wàhálà. Torí bí kinní yẹn ṣe mú wọn lára, wọ́n á sọ̀rọ̀ àwọn tó ń kanra lójú gbogbo èèyàn. Wọ́n á máa bínú sí gbogbo èèyàn. Wọ́n ilé ìgbádùn wòlíì, wòlíì lè gbádùn wọn. Kí ló fà á? Ìkanra ipò tán wà yẹn, ó máa ń ṣe wọ́n. Bọ̀tẹ́ wo Abrahamu bíi, Olúwa ní kó jáde láti fi lélẹ̀, owó ò ní ìgbàlé. Olúwa sọ pé òun fún lówó tí ìgbàlé. Ṣùgbọ́n ara ń bẹ́nu ẹ̀ tó yẹ kó dá tí ò rí dá.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí tí wọ́n ń jẹ́ ń bí ẹ́ ń jẹ́sú tàbí ayédè mọ́lẹ̀, ara ń bẹ́nu yín. Tàbí ẹ̀yin tó yẹ pé àwọn kan ń kàn lábùkù pé láti jó ti lọ kí lórí mú bọ̀, ara ń bẹ́nu yín. Ara yẹn mo fẹ́ kẹ́ ẹ dánú oṣù kejì yìí, ẹ dẹ̀ dára lórúkọ Jésù. 2024 yàrá ńlá lẹ́ẹ̀dá. Ẹ bá wo ohun tó ṣẹlẹ̀, Ọlọ́run sọ fún un, jáde kúrò lọ́dọ̀ ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò nílé bàbá rẹ sí ilẹ̀ kan tèmi ó fi hàn ọ́. Àti ìfilẹ̀ hàn, ṣùgbọ́n aláfilẹ̀ hàn. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ. Ìlérí ni orílẹ̀-èdè ńlá. Ìlérí tó gbọ́, etí ló gbọ́, ojú ò tí ì rí. Tó bá rí fìrífìrí ẹ̀ kò tí ì tẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ìlérí ni. Bó tó mẹ́ni tí ń bá sọ̀rọ̀ pé ní tí máa ń ṣe ni, bó pẹ́ bóyá yóò ṣe é. Àwa èèyàn òkè ní tẹramọ́, òun ló fi jẹ́ pé ó máa ń rẹ̀ wá lójú ọ̀nà ìrìn àjò wa. Láìsí tẹramọ́ kò sí ní tá a lè dà láyé. Ẹnìkan sọ ní Nàìjíríà ní last year, ó lé mi ló kàn ẹgbẹ́ kínní wá.
Tinubu.
Ó lé mi lọ́kàn àní ẹgbẹ́ wa. Ó sàn sọ nígbà tó yá ló ní bá a dìbò bá a dìbò á wọlé.
Ẹ bá kéko pamọ́, bí wọ́n bá kéko pamọ́ kí dọ́là wọ́n.
Ìlérí ti wà ṣáájú ọjọ́ náà. Ìlérí ti wà. Ó dẹ̀ mọ̀ pé ìlérí yẹn ó wà sí musẹ́ńjọ́ kan. Tí ẹ̀ ní kọ́ lọ kílèmù lérí. Akitiyan tí ẹ̀ ní pé kọ́ lọ kílèmù lérí. Ǹbọ̀dẹ́ fẹ́ kílèmù lérí, ó wá rò pé tí n bá lọ sùn màá fẹ́ẹ̀lì. Tí n bá kílèmù lérí lẹ́kọ̀ọ́ màá fẹ́ẹ̀lì. Tí n bá lọ sí lọ́yọ̀ọ́ tàbí Abẹ́òkúta tàbí Ògbómọ̀ṣọ́ tàbí gbogbo màá fẹ́ẹ̀lì. Jẹ́ kí n lọ sí Abẹ́òkúta níbi àwọn kan ti jà ààrẹ rí, tán ti jẹ gbákejì rí.
Kai.
Níbi wọ́n ti jẹ fìdí rẹ́.
Ó lámì.
Jẹ́ kí n lọ síbẹ̀. Ó wá lọ kílèmù ìlérí Ọlọ́run fáyé ẹ̀. Because kò sẹ́ ọba òkè déédéé jẹ́ láì jẹ́ pé Ọlọ́run lọ́wọ́ sí.
Ọlọ́run ní yan gbogbo èèyàn sípò.
Ọlọ́run ní yàn. Kò sẹ́ni tó fẹ́ jẹ. Ṣé rí ìgbà míì tó máa ní kán lọ da òòṣà wọn, tán bá dá òòṣà kalẹ̀ báyìí, ṣé bójú náà ó fi rí òòṣà bóyá ó ṣiṣẹ́? Ta ló dójú?
Ọlọ́run ni.
Ọpọlọ wọn tán fi ń calculate òòṣà yẹn, ta ló dá?
Ọlọ́run náà sọ ni.
Bọ́ kò yá àwọn èèyàn.
Ifá lẹ̀ ń sọ, tán bá da fá.
Bẹ́ẹ̀ ni, tán bá da fá. N tó fi ọgbọ́n tó ń fi rò pé ẹni tó bá tọ́ sí rèé, Ọlọ́run ni. Ojú wọn, gbogbo ara wọn yẹn Ọlọ́run ló dá. Ọlọ́run náà ní sì ń sọ̀rọ̀.
Tí ń control gbogbo nǹkan.
Ó ní. Ṣùgbọ́n kò kì í yá àwọn èèyàn. Ó wá ní ẹgbẹ́ kìíní ìwà ẹ̀mí lọ́kàn. N tó ń béèrè fún ìlérí ni. Wọ́n ti sọ fún tipẹ́ pé Tinubu wàjá rẹ̀.
ìwà lọ́kàn.
A lè sọ o, torí ẹni tó súnmọ́ Awólọ́wọ̀ ni o. Bóyá Awólọ́wọ̀ ti sọ fún un pé wò, ọmọ èké ni ọ́ o, ìwọ náà sì máa jẹ́ èèyàn lórílẹ̀‐èdè o. But ó dìlérí yẹn mú. But àwọn kan lónìí, ìlérí yẹn wọ́n yìí dì mú, wọ́n yìí pọ̀ sùn ìlérí. Ọlọ́run sọ fún mi pé mo fẹ́ jẹ́ èèyàn, mo fẹ́ làlùyọ. Mo dẹ̀ mọ̀ pé àtakò ń bẹ lábẹ́ ògo mi. N tí ń fi sọ pé kàtàkò fi mí lẹ̀, tí ń fi wójú tù sí àtakò tó ń takò ògo mi kí n ríbi lọ síwájú. Àwọn kan tó máa ṣe ọ́ nípa ẹ̀ ṣe bí ìlérí là ń gbọ́ láti jẹ́. A ti ń gbọ́ ti pẹ́ jàre kọ́ lọ́wọ́ bá wa ṣe ni.
Àti pé àwọn ìlérí míì àtàwọn àsọtẹ́lẹ̀ míì, nígbà èèyàn bá gbọ́n pé àbò ni ó ṣe work out.
Wá sí musẹ̀.
Bí èèyàn kan wà nínú pákí, wọ́n á sọ fún pé yóò lọ Canada. Èèyàn kan wà nínú pákí, wọ́n sọ pé yóò lọ Canada, òun ò léèyàn lọ́hùn, òun ò léèyàn kankan gan lù yìí. Bó ni ó ṣe wá ṣe, bó lòun ti rówó.
Ohun gàrí lòun mú, bó lòun ṣe débẹ̀.
Àmọ́ ló ní iye tí èèyàn gbọ́dọ̀ ní lákàntì ká tó lè fún yàn físà.
Bẹ́ẹ̀ni, ìlérí ni, ṣùgbọ́n ìgbàgbọ́ la fi gbà. Ábúráhámù náà ṣe ń pè lónígbàgbọ́. Gbogbo èèyàn fẹ́ lówó bí Ábúráhámù. N tó là kọjá, wọn fẹ́ là kọjá. Wọ́n fẹ́, wọ́n á sọ pé Ọlọ́run Ábúráhámù ṣàánú fún wa. Ọlọ́run Ábúráhámù kọ̀kọ́ tètè dá lóhùn. Ìgbà tó ṣiṣẹ́ tọ̀ ló tún dá lóhùn. Ẹ wá ohun tó ṣẹlẹ̀ bí. Èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ, èmi ó sọ orúkọ rẹ di ńlá. Ìbùkún ni ìwọ ó dà sí. Ìyẹn ni pé inú ìbùkún náà máa gbé. Ibẹ̀ ló ti máa jẹ, ibẹ̀ ló ti máa mu. Tó bá jáde, ìbùkún ni. Tó bá wọlé, ìbùkún ni. Gbogbo bí ó bá lọ, ìbùkún ni. But àtakò wà lórí ògo ẹ̀. Ògo rẹ̀ ti gba àtakò. Ó ti ní problem. Ẹ wá máa wò ó. Ibi tí Ábúráhámù wà kì í ṣe bí a ti lè bùkún fún un. Kì í ṣe bí a ti lè sọ di púpọ̀. Kì í ṣe bí a ti lè fààyè gbà. Kì í ṣe bí a ti lè sọ di òkìkí àtògo. Ó ní láti jáde. Ọlọ́run wá sì lérí fún un. Ìlérí ò tí wá sí ìmúṣẹ. Ọlọ́run ò fún lówó tí èèwọ̀ mọ́tò. Kò fún lówó tí ègbálé. Kò fún lẹ́nìkan kan tí ó dúró tì. Ó kàn mú Lọ́ọ̀tì lọ́wọ́, dẹ̀ mú ìyàwó ẹ̀. Ẹ wá máa wo. Èmi ó sì bùsí fún àwọn tí ó bá súre fún ọ. Ẹni tí ó bá fi ọ́ ré lèmi ó fi ré. Because bí ṣe ń lọ yẹn, Ogun òfèrè ọ̀fẹ́ tẹ̀lé. Àwọn kan máa ń lọ rìn àjò, ilẹ̀kùn ìrìn àjò sí, ṣùgbọ́n àwọn afiniré ń tẹ̀lé wọn lọ. Wọn á máa fi wọ́n ré. Ọlọ́run wa sọ fún Abraham pé òun jáde lọ nínú ilé yìí, ogun ìdílé tí ó takò ògo rẹ tí ò fẹ́ kó rógo lò yóò fẹ́ tẹ̀lé ọ. Ìyẹn nìkan kọ́, wọ́n fẹ́ máa fi ọ́ ré, ṣùgbọ́n bá ti fi ọ́ ré, òun fi ré. Bó o ṣe ń lọ, àwọn tínú wọn bá dùn sí ọ, inú mi ó dùn sí wọn. Ẹ wá máa wo Ọlọ́run sọ fún Abraham, sọ bẹ̀ fún Abraham. Ntaari nínú Abraham ni pé Abraham jáde. Jíjáde tó jáde, ó ń rìn, ó ń lọ, kì í ṣèjọ́ jáde lọ wọnú ògo. Ìkíní ìmúṣẹ́dé. Ẹ wo orí kẹtàlá ẹsẹ̀ kìíní. Ẹ wo orí kẹtàlá ẹsẹ̀ kìíní. Abraham gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní, àti Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ sí ìhà gúúsù. Abraham sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Nǹkan mẹ́ta ó là. Now, tẹ bá wò níbi a ti pè jáde, ìgbà pè jáde kúrò ńbẹ̀ yẹn, ó ní nǹkan tó ṣe, ó tẹ pẹpẹ fọlọ́run. Ó ń bọ̀ lọ ń sọ̀rọ̀ pé ìlérí rẹ̀ rèé o, wàá mọ̀ ṣe o. Ìyàwó ọmọ ìgbà tá a ṣèlérí fún un. Ó mọ ń yà mí lẹ́nu lónìí, ó sábà wọ́pọ̀. Ìyàwó pásọ̀ ni ó mọ̀ darí pásọ̀. Wàhálà tá a tún ní, ìyẹn tún wá wọ́pọ̀ báyìí o. Ìyàwó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di jí o. Èmi la bá sọ̀rọ̀ pé òun fẹ́ lò mí. Èmi tí mi gbọ́ ẹnu mi sọ fún ìyàwó mi. Ìyàtọ̀ wà nù tí mo gbọ́ pé mo fẹ́ lò ẹ́. Lílò tí mo fẹ́ lò ẹ́ ni pé màá lò ẹ́ tí gbogbo ayé ọmọ ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, àdé mi ẹni pé kó máa ṣàánú fáwọn tí yà ń jẹ. Máa dìde ìrànlọ́wọ́. Máa fi ìbùkún síṣẹ́ ìránṣẹ́ rẹ. Èmi mo gbọ́. Mo wá bá ìyàwó mi pé, madam, ọlọ́mọ bá mi sọ̀rọ̀ pé òun fẹ́ lò mí. Pé òun dẹ̀ máa bùkún fún mi o. Kí mi náà máa bùkún fáwọn èèyàn o. Ó ti bá mi ṣèlérí, ó ti bá mi ṣàdéhùn. Náà tí iṣẹ́ yẹn bá wá ń lọ, tí ń lọ, tí ń lọ, tí mo wá ṣetán tí mo fẹ́ lọ ṣètọrẹ àánú, bóyá pẹ̀lú owó tó pọ̀. Tí ìyàwó mi wá ní, ah, dádì, ẹ má jẹ́ a ṣe bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ a ṣe bẹ́ẹ̀ o. Ẹ rántí pé kò sí ńbẹ̀ ń gbọ́ Ọlọ́run bá mi sọ̀rọ̀. Èmi mo wà ńbẹ̀. Ìyẹn ló wọ́pọ̀ káàkiri church lẹ́nìí. Ẹ ń bá ti ṣẹ̀yàwó, ó ti sọkọ. Gbogbo ohun tíyàwó pásọ̀ bá ti ṣe ló right náà. Ní tó bá ṣe tí ò bá right, a gbọ́dọ̀ fi hàn án lójú ẹni tó ti ṣe tí ò right. Ṣùgbọ́n àwọn nǹkan kan tó wà ńbẹ̀ nu, Ábúráhámù ó gbọ́ lérí, kì í dùn mọ́bìnrin lára. Bó ṣe ṣèlérí fún yìí, tó ṣàlàyé fún yìí, tó ṣe nǹkan dídùn bẹ̀ níyàwó rẹ̀ ó láìkì. Ṣùgbọ́n àwọn nǹkan, ṣe é rántí pé Ábúráhámù pé nígbà tí wàhálà ìdí bá tó pọ̀ rẹpẹtẹ, áńgẹ́lì ló ṣe lálejò. Áńgẹ́lì ló ṣe lálejò. Ọmọ tó yẹ kó bí tipẹ́ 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 tí ò bí, ṣe máńgẹ́lì lásán ló ṣe lálejò. Ìgbà míì ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣètọrẹ àánú fáwọn tó kù díẹ̀ káàtó, ẹ mọ iye ẹ. Kò sí ní tá a fẹ́ rí gbà lọ́wọ́ Ọlọ́run láì jẹ́ pé a ṣàánú fáwọn èèyàn. Bọ́ kò kì í yáwọn èèyàn.
Látọkàn wá.
Látọkàn wá, láti inú wá, kì í ṣe torí tí mo fẹ́ gbà. Torí gbà míì, ẹlòmíràn ní, dádì, torí ni mo fẹ́ gbà, mo fẹ́ ṣàánú yìí o. Irú wọn mi bá wọn ṣe o.
Wọ́n fẹ́ bribe Ọlọ́run.
Ṣé n tó fẹ́ ṣe nú ọkàn rẹ? Ṣé pẹ̀lú fẹ́nu ẹ? Ọlọ́run lè sọ pé kó o ṣe, wá ṣe pẹ̀lú pé Ọlọ́run ló ní í ṣe, kì í ṣe èèyàn.
Nítorí pé tí ọkàn ẹ wá.
Ọjọ́ kan a fẹ́ lọ ṣètọrẹ àánú. Mo wá rán àwọn èèyàn kan pé kán lọ bá ń ṣe. Ṣé ẹ mọ̀ pé n ta rán wọn wọn ò ṣe? Àdúrà dẹ́gbà.
Káì.
And then mo wá fẹ́ mọ bá wọn argue pé n tí mo rán ẹ̀ ṣe, ń bo lẹ kó kinní lọ. Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé kí ló kàn ẹ́? Ọlọ́run ṣe gbìjà. Ó ní kí ló kàn ẹ́? Ó ní ṣe bí n tó béèrè ẹ̀ fún o ti rí bẹ́ẹ̀. Àwọn náà nílò ẹ̀ náà ṣe mú. But tí n bá fẹ́ ròórò èèyàn bá náà jí nǹkan mi. But àwa èèyàn a kì í sábà rò. Abraham ti ní ìzù ọmọ. Ìbùkún ti dé o. Ẹ wo ó ti wá síbí. Ẹ wò ó ní ó sì là gidigidi. Ó ní ẹran ọ̀sìn, ó ní fàdákà, ó ní wúrà. Ó sì, ẹ máa mọ̀ wò ó, ẹ wo ẹsẹ̀ kẹfà. Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n. Kí wọn kí ó lè gbé pọ̀ òun àti Lọ́ọ̀tì. Nítorí nǹkan ni wọ́n ti pọ̀ jù.
Káì.
Ìbùkún ti pọ̀ jù.
Ìbùkún yẹn pọ̀.
Ṣùgbọ́n Ábúráhámù nígbàgbọ́ tó yí.
Ó tíìkì.
Kì í ṣe àánú nítorí tó fẹ́ gbà. Kì í ṣe ìrànlọ́wọ́ fún èèyàn kan bá dúpẹ́.
Kì í ṣoore tí ó jókòó tì. Kì í ṣèrànlọ́wọ́ kán bá a sọ pé ah, láìsí lágbájá kò sé mi. Níta yẹ Abrahamu fi yàtọ̀ nù o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìbùkún táwọn èèyàn nílé ní, wọ́n máa ń béèrè ìbùkún Abrahamu. Ṣùgbọ́n ṣé ìbùkún Abrahamu ni? Ìbùkún tó ń lé ń jẹ tálejò ń jẹ. Ẹnìkan sọ fún mi, "Daddy, Ọlọ́run tí ẹ̀yin tọ́lọ́ ń kẹ́ náà lẹ́ mọ́ ń ṣàánú." Mo nígbà àyà tí ń jẹ mí, bó o bá mo jẹ gbèsè yẹn, àwọn owó tí mo ń kíwèé mo jẹ gbèsè, mo fi ṣàánú ni o.
Mo gbọ́ tẹ́ ẹ sọ tí àwọn olókìrà kàtẹ́ ká ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
So mo fi àánú mo fi ń ṣe. Owó mi kó owó olówó ni, ṣùgbọ́n àánú ti wà nú ẹ̀jẹ̀ mi, but wọn ò jẹ́ kó gòmí ọ sọ̀rọ̀. Ká ní pé gòmí sọ̀rọ̀, bówó mi ní mo ṣàánú. Ẹ̀ńgbà yẹn bá gbowó lóyìn fún fẹ́ business, mo lọ fún àwọn kan tí mo fẹ́ sọ̀tọ̀ àánú, mo rajà ni, mo kó o pé ẹ lọ tà, ẹ lọ fi jẹun fún ọmọ yín. And then mo dẹ̀ mọ̀ pé ẹni tí mo kó fún mi ń retí èrè. So ẹ wá wo Abrahamu. Abrahamu ó ti rọ́nà lọ́mí, ilẹ̀kùn ti ṣí fún un.
Nípa tọ́lá.
Nípa tọ́lá. Ń bọ̀ wá kan tọmọ. Ọ̀n wọ ọmọ, ó nídìí ọmọ. Ó gbàdúrà gbàdúrà, ó ti darúgbó, ìyàwó ẹ̀ ti darúgbó. Àwọn áńgẹ́lì ń lọ tí wọ́n ní, wọ́n kàn fẹ́ lọ bẹ ibì kan wò pé ẹja lọ bẹ bí wọ́n Ọlọ́run rán wọn ṣẹ́. Wọ́n wá ní, "Ọ̀rẹ́ Ọlọ́run l'Abrahamu, ẹja dúró lọ́dọ̀ ẹ̀ ká sinmi díẹ̀." Ìyàwó Abrahamu dẹ̀ rí, ó máa ń ṣàlejò. Bíbélì kọ́ wa pé ká máa àlejò ṣe. Ó máa ń ṣàlejò. Ọjọ́ kan mo travel lọ sí Iléṣà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Church yẹn mo ti lọ bẹ̀ ní wọ́n á pe gbogbo wa pé àwọn fẹ́ rí wa. Ìyẹn adarí wa. Ìgbà tá a wá débẹ̀, so a ti ríra tán, a ti sọ̀rọ̀ tán. Bàbá yẹn wá ní kán lọ wọnú àgbàlagbà ni ó, ó ní wọ́n lọ wo ibì kan, ó ní wọ́n lọ kó bisikíìtì kó fi ṣàlejò wa. Ó túmọ̀ pé àlejò ṣíṣe ìfẹ́ Ọlọ́run ni. So gbogbo ẹni tó bá pèrè ẹ̀ lọ́mọ Ọlọ́run tó dẹ̀ ní ìrètí ọ̀run níkẹyìn ayé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lawọ́ tó dẹ̀ máa ń ṣàlejò. Àlejò náà fi gbọ́mọ, àlejò l'Ábúráhámù fi gbọ́mọ, àlejò ṣíṣe ni. Ẹ rántí o, Ábúráhámù fowó rẹ̀ ránjẹ ni o. Àwọn áńgẹ́lì ìnáwó ká nípa náwó yóò kó sí wọn lápò, yóò tọ́jú wọn.
Wọ́n wá níwẹ̀ èèyàn.
Wọ́n wá èèyàn bọ̀ tó ti mọ̀ pé áńgẹ́lì ni wọ́n. Ó mọ ọ dẹ̀ sí wọn lálejò, wọ́n dẹ̀ ìtànù, wọ́n dẹ̀ dùn. Ìgbà míì inú dídùn ni wọ́n ń mórí yá, but àwọn kan kì í yé wọn. Nígbà míì tẹ́nìkan bá jẹ́ dùnú fún ẹ, ó jẹ́ dùnú fún iṣẹ́ ìránṣẹ́, ó jẹ́ dùnú fún ètò táǹsì lọ́yìn. Mò ń sọ̀rọ̀ Yorùbá Gidi TV. Ìdùnnú tó jẹ́ yẹn fún Yorùbá Gidi TV yẹn, gbogbo ìgbà tẹ́ bá ti jí lọ́kàn yẹn ó máa súre fún un.
Dandan.
Torí pé ó ń tà ní àwọn kan nínú iṣẹ́ tá a rán yín. Àìní tí wọ́n ń tàn yẹn kì í ṣe pé ó yẹ̀gọ́ o, tàbí ọ̀gbọ́n o, tàbí oríire òpé o, tàbí ònàkúnà, tàbí òpé o. Torí àwọn kan mọ̀ rò pé òpè ni wọ́n. Irọ́ o. Ó ń tà láti tún ọ̀nà Olúwa ṣe pé Olúwa máa bọ̀ lọ́dọ̀ mi. Gbogbo àtakò tó dé ọ̀nà ògo mi, Olúwa bá ń palẹ̀ rẹ̀ mọ́. Ní tí ń ṣe.
Ẹ̀mí ìfifúnni.
Ẹ̀mí ìfifúnni. Òní tí ń ṣe. Ṣé ẹ rí nígbà míì máa wá àwọn pásọ̀. Báwo ni pásọ̀ ṣe wà tí ò ní ní ojúṣe ìfifúnni? Because tẹ́ bá wo ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé ń sìn, kò sí ní tó burú jù pé ká ní nǹkan, ká ní mọ́tò, ká kọ́lé, ká ra nǹkan, ṣùgbọ́n kí ni impact wa lára àwọn èèyàn?
Tó yí wa ká.
Kí ni impact, kí la ń ṣe fún wọn? Ṣáà múnú wọn dùn. And then tá a bá múnú wọn dùn, tá a bá tún dà wá, Ọlọ́run náà ló tún fẹ́ bẹ́ẹ̀.
Mo ti bá pásítọ̀ kan pàdé rí, wòlíì tiẹ̀ ni, ó lóun ìfowó ń bá yàn ṣe o. Ó ní owó òun ni blood òun. Ní my money is my blood.
Bẹ́ẹ̀ ni, sẹ́rí bí ó bá ti wá ni mo ń determine bí èèyàn ó ṣe ná. Kò í sí kéèyàn ó pọ̀ ọṣẹ, pọ̀ ọṣẹ, pọ̀ ẹ mọ iye kẹ́míkà téèyàn ó pò papọ̀ kó tó dọṣẹ. Kò í sí. Níbi ó bá ti wá ni kéèyàn ó pọṣẹ, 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 kó gba àwọn èèyàn tí ó máa pọṣẹ, pọṣẹ, kírú owó wọn wá wá. Bóyá ń tà ní owó iyebíye, iyebíye, kẹwàá lẹ́ẹ̀ fi báyàn ṣeré. Ṣùgbọ́n tó yẹ pàdúrà lè gbà fún yàn, tílẹ̀kùn sí fún un láì lo nǹkan kan. Owó yẹn ní kó ọwọ́ ẹ fẹ́ ná jáde fáwọn èèyàn. Ẹ fẹ́ fi ṣàánú. Ẹ̀yin ìgbà yẹn ṣe mọ̀ pé ọ̀dájú wà. Nínú àwa tá à ń ṣe Olúwa, ọ̀dájú wà. Mo wo bọ́ọ̀lù tó ń gbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo máa ń wo bọ́ọ̀lù yẹn. Ìkan tí mo wá wò mọ́ ni a, máa yìí ṣe wá dájú báyìí. Ó ṣe dájú bí wòlíì tó lóyún fẹ́ fún yàn ló báyìí. Èèyàn méjì ló fún ní red card.
Lẹ́ẹ̀kan ṣoṣo.
Lẹ́ẹ̀kan sí, kí ló dé? Mo wá ń sọ fáwọn tá a jọ jókòó. Mo wá ń sọ fáwọn tá a jọ jókòó. Mo ní ọ̀dájú kóòtù lélẹ̀ o. Bẹ́ẹ̀ náà lọ̀dájú wòlíì wa. Ọ̀dájú pásọ̀ wa. Ọ̀dájú ọba wa. Ọ̀dájú ìjòyè wa.
Ọ̀dájú pírẹsẹ̀ntà náà wà ní.
Ọ̀dájú pírẹsẹ̀ntà náà wà. Tẹ́ ẹ bá ọlọ́ọ̀ ẹlẹ́dàá, tẹ́ ẹ bá sọ pọ́n fún yín mọ́tò tẹ̀yìn mọ́ máa ń rí. Ṣé mọ̀ pé ó dáa kán bí wàá léere, kán tọ́ wá léere, káwa náà tún tọ́ra wa tọ́. Tẹ́ ẹ bá sọ fún pírẹsẹ̀ntà mi, pírẹsẹ̀ntà làwọn èèyàn máa ń bẹ̀rù jù. Tẹ́ ẹ bá sọ fún wọn pé nínú program ẹ, Ọlọ́run bùkún fún mi o, wọ́n fún mi nílẹ̀ o, wọ́n fún mi mọ́tò o. Ọlọ́run ẹlẹ́dàá o. Program mi tẹ́ bá ṣe báyìí, ṣe báyìí ìgbó lọ wa yóò increase ẹ, ó lè ní 500,000 ọ̀tá. Bọ́n ṣe wà nù ṣe tẹ́ bá bọ́ ságbó ọ̀dájú, ọlọ́mọdé àbọ̀ àgbo wọn o. Agbo ọ̀dájú, agbo tó burú ni. Mo wá ní mo ní rẹfúlì yìí, mo ní èèyàn burúkú ni o. Ó dẹ̀ yọ méjì lójú kan náà, òfin lè red card, òfin lè ó dẹ̀ ní ọmọ ọlọ́dẹ̀ mọ́ lọ. Ǹjẹ́ bóyá méjì làní mọ́ ń gbá bọ́ọ̀lù mọ́ mọ́kànlá dẹ́ni náà bá pọ̀ mọ́.
Bọ́ọ̀kù mẹ́sàn-án.
Mo bá ní irú wàhálà kí leléyìí, mo ní mo ló ti ba kàrí àwọn bọ́ọ̀lù jẹ́ o. Ọ̀dájú mọ́ ń ba kàrí àjẹ́ ni. Ṣé ẹ rí bí ó bá ti wá ni mọ́ ń dìtà mí bá ṣe náà. Wòlíì tó bá yẹ pé àdéhùn àti ti ń sìn ni pé mọ̀ náwó ẹ̀ta o, ẹ mọ̀ pẹ̀lú ẹ̀ wà ní. Ó ti ṣẹlẹ̀ nígbà wa Mọdákẹ́kẹ́. Tó yẹ pé bí bàbá yẹn ṣe lówó tó, gbogbo àbí ẹ̀ ń jìyà kan ni. Ibi á sáré dé ni. Bẹ́ẹ̀ náà wòlíì náà ń sáré. Ọlọ́run kọ́ ló fún ọ. Ẹni tó fún ọ yóò dẹ̀ sọ fún ọ bó sì máa ṣe. So but ibi tá à ń lọ ni pé gbogbo àwa tá à ń gbọ́ ètò yìí, kí ni agbára tán fi dí ògo wa lọ́wọ́? Ẹ̀mí ìwo ló dí ògo wa lọ́wọ́? Àti àṣẹ ìwo náà ń lò tán fi dí ògo wa lọ́wọ́? Ìyẹn ni mo fẹ́ ká ṣe lórí o. Oṣù kejìlá títí bọ́ sí i. Àǹdẹ́ oṣù yìí ó gbọ́dọ̀ jùsùn tá a gbọ́dọ̀ mọ ráyọ̀. Ẹnìkan ti pè mí lénìí. Èmi ò sábà ṣe, ẹ mọ̀ mí. Ṣe mọ̀ pé ńgbà míì táwọn kan bá dórí program, ẹ̀rí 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 ni. Ẹ mélòó la fẹ́ kà? Mo máa ń sọ fún yín nígbà kan, ẹbí mi ẹni, àwọn tó máa ń fún mi ní nǹkan pé gbà tí àwọn pé ẹ máa ń ro ni pé bọ̀ tí ń gbẹ bá débi tẹ́ bá dédé bá ẹ wá mọ̀ nù pé sáwọn èèyàn ń ṣe mí lórí báyìí gbogbo àṣẹ àdúrà ń gbà pé because ẹ̀yin ò mọ̀ pé bíi 10% wọn pé nínú 100% bíi 10% ni ó sọ fún pé Ọlọ́run ṣe nǹkan táwọn yòókù ọ̀sùn sọ fún ẹ wá ní, ṣùgbọ́n gbẹ bá débi lọ́kàn yín wá mọ́ balẹ̀ pé àdúrà ẹ̀ ní ń gbà. Ẹ̀rí jíjẹ́ tí ẹ̀rí bá ti pọ̀jù lórí péjì, wàhálà ni. Ẹnìkan kú jíǹde, ẹnìkan ọjọ́ kan ló sọ̀kalẹ̀, Afọ́jú ríran, wàhálà ni.
Afọ́jú ríran.
Èmi ò ráàyè. Àárọ̀ yìí ẹnìkan múnú mi dùn, mo ti pè é láàárọ̀ yìí. Mo ní ẹnìkan múnú mi dùn o, bẹ́ẹ̀ mi ṣe máa ń gbáyè tèmi nu o. Mo ní ẹnìkan múnú mi dùn, ẹni kí ni tí ó ṣẹlẹ̀? Mo ní Ọlọ́run wòsàn kò ná àìsàn tó lágbára tí máa ń pààyàn. Kíní tí máa ń ṣàwọn èèyàn tó máa ń sọbìnrin lọ́yàn yẹn ni. Cancer.
Breast cancer.
Ó lòun dé hospital náà wà tí. But èmi kọ́ mo ṣe. Ó dẹ̀ ní daddy ẹ̀yà àkáǹtì yìí o, mo dẹ̀ pé mo ló ṣe. Ah, ó ní mo dúpẹ́ lọ́wọ́, mo ní màá dúpẹ́. Èmi kọ́ mo ṣe. Ẹni tí mo ti gbàdúrà fún tí mo ti gbàgbé ọ̀rọ̀ ẹ̀ láti jọ o. Èmi ti gbàdúrà fún láti, mo ti gbàdúrà fún láti bí ọ̀sẹ̀ 2. Mo ti gbàgbé ọ̀rọ̀ ẹ̀, nǹkan tí ẹ̀ràn tí ẹ̀ mọ̀. Ó wá padà ó pè mí, bó ní ìsìn máa rò pé mi mo ṣe. Èmi kọ́ mo ṣe, Ọlọ́run ló ṣe.
Ọlọ́run ló fàánú yẹn gbà á.
Ń wà ní tẹ̀bàtì.
Ó yá o, a tún ṣe kórè o, ó yá o, a fẹ́.
Ṣe kórè ni àbí kọ́ mọ̀ bá àwọn wòlíì èké yẹn á ní kọ́ mọ̀ bá padà ẹjọ́ pé kọ́ mọ̀ bá padà ẹ̀hún àtúntún ṣẹ́ṣe yẹn ní ìlọ́po mẹ́ta.
Bẹ́ẹ̀ ó tún sì kú o.
Ó sì kú.
Pé kò tán o.
Kò ì tán.
Àwọn iṣẹ́ kan wà tó gbọ́dọ̀ ṣe o.
Wọ́n á mọ fàṣírìn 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 tí wọ́n fi gba gbogbo tara ẹ̀ tán. Òun ló fà á tí wòlíì ṣe rí wòlíì èké ò lè tán o. Torí àwọn èké, àwọn èèyàn èké ọ̀tàn. Níbi ẹ bá ti ń sòótọ́, àwọn èèyàn máa sá fún yín. Wọ́n á ní bàbá yẹn ti le jù, ó ti burú jù, ó ti á sì jù. Because reality, ẹni tí ò bá fẹ́ gba reality yóò lọ gbà kejì. Mo rí ètò kan tí lórí péjì yín tẹ́ ẹ ṣe. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn wòlíì. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa babaláwo.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń sọ̀rọ̀ nípa Èmi ò kàn tẹ́ ẹ̀ tètè rí.
àfáà. Bẹ́ẹ̀ni.
Àwọn kan náà pè mí ní òkè òkun pé ẹ̀hún kí n wo Yorùbá Gidi o, ó ti ń bá wa wòlíì wí o. Hallelujah, wàhálà. Mo ní Yorùbá Gidi bá wa wòlíì wí, ẹ mo lọ́dà, mo lèmi náà wò. Lèmi náà bá tan handset. Mo wá gbọ́ ọ̀rọ̀ yẹn, mo gbọ́ ọ̀rọ̀ yẹn. Kí n tó tó mo ti ń gbọ́, ẹlòmíràn ti pè mí. Ah, mo ní bolẹ̀, daddy èmi ni, ẹlòmíràn ti pè mí, ẹlòmíràn ti pè mí. Mo wá ṣàlàyé fún ọ pé n tẹ́ ń try láti sọ kọ́ irú èmi, iṣẹ́ tá a pè mí sí ní àánú.
Ṣùgbọ́n àánú tèmi ṣe kí n wá sórí péèjì kí n sọ wípé ẹ wá fún mi lówó o, mo fẹ́ ṣàánú àwọn èèyàn. Tèmi ò rí bẹ́ẹ̀. Ìpè tá a pè wá yàtọ̀ síra wa. Tá a bá dún bí a pè á sí, a mọ̀ ṣe bí ọba ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá ti ń yà kiri, a ní ráàyè ní musẹ̀ ìran wa. Ẹ̀yìn ìgbà yẹn ògo tó wà nù wò ní ráàyè sọ̀rọ̀ jáde. So ìpè tá a pa àwọn kan sí ọ̀tọ̀ ni. Ẹlòmíì lè sọ pé mo fẹ́ báyìí lórí òkè. Ó lè lórí òkè kò wọ́ọ̀kì, kọ́ lọ́wọ́ gbàdúrà rẹ̀. Ẹlòmíì ó lè jẹ́ pé pẹ̀tẹ́lẹ̀ ni ó wà. Bó ti ń tà pè mí sí.
Ẹlòmíì lè jó òróró.
Ẹlòmíì lè jó òróró, ẹlòmíì lè jó omi. Ẹlòmíì lè sọ pé ẹ wá bá ń kọ́ ṣọ́ọ̀ṣì mi. Ẹlòmíì máa ń ṣe. Ẹ àwọn dẹ̀ bá kọ́ ṣọ́ọ̀ṣì ọ̀nà dẹ̀ là. Ẹlòmíì yóò tẹ ẹlòmíì lọ́rẹ́ nílẹ̀kùn ó sì, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á máa ń jíṣẹ́ iṣẹ́ tí mo máa ń jẹ́ láti ìgbà mo ti bẹ̀rẹ̀ ayé mi, tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, tọ́lọ́ ń sọ fún mi ni pé máa jíṣẹ́ nítorí àwọn tó kù díẹ̀ káàtó. Iṣẹ́ tí ń dẹ̀ jẹ́ ni oúnjẹ. Torí mo gbàgbọ́ nínú ebi ti pa mí rí. Ẹni tí ebi bá ń pa ìgbọ́n, ẹni tí ebi bá ń pa kì í dàtúnbí. Ẹni tí ebi bá ń pa ìbẹ̀rù Ọlọ́run. Tí ebi bá ti pọ̀ jù láyé èèyàn yóò máa parọ́ ni. And then Ọlọ́run á ti bá mi sọ̀rọ̀ pé oúnjẹ, màá wá sọ pé a sọ oúnjẹ fún ọmọ aláìní o. Tá a bá ṣe, owó mi kọ́ ni ń fi ṣe. Ìyẹn náà ìyẹn ṣe ń sáré pè mí pé kí wọ́n á wo Yorùbá Gidi tí ń tako àwa wòlíì o, kí wọ́n á wo tí ń tako àwa wòlíì o. Mo á ní, mo ní màá wò. Wọ́n tún jẹ́ ìwòrú, mo á wò tán. Now, kí ló ṣẹlẹ̀ ni pé àwa tí máa jíṣẹ́ fún wọn, bọ́ọ̀lù ń ṣe rán èmi. Wọ́n wá ní, "Dádì, ẹ gbà báyìí, ẹ bá mi ṣe." Tí wọ́n bá ti ní bá wọn ṣe, tá a bá ti ṣe tán, màá wá gbàdúrà ọjọ́ méje fún wọn. Ilẹ̀kùn gbọ́dọ̀ sí. Àdéhùn èmi àtọlọ́run ni.
Ṣùgbọ́n ẹni tó bá wá send owó òun nítorí tí ì ṣe nítorí pé àwọn kan sì wà tẹ́bi ń pa o.
Àmọ́ ní problem
pé àwọn kan dẹ̀ wà tẹ́bi ń pa lóòótọ́ o. Àwọn kan sì wà tán wà nínú ìṣòro o. Tó yẹ pé ó send ẹ̀ nítorí pé jẹ́ dán bàbá yìí wò bóyá ìyanu máa ṣẹlẹ̀.
Ẹ ṣe rí, àwa náà máa ń ní problem yẹn. Ṣe rí ìgbà míì kò yá àwọn èèyàn. Àánú tẹ́ ẹ ṣe kì í sọjọ́ kan ní ọ̀sàrè wù. Ẹ gbìn nǹkan ni. Ṣùgbọ́n àwọn kan wọ́n ṣe nítorí pé kó bá ṣẹlẹ̀ lónìí, lónìí, lónìí. Irú wọn náà máa ń jẹ́ wàhálà fún wòlíì. Èmi máa ń sọ fún wọn pé kí wọ́n má pè mí. Àwọn kan rìpọ́ọ̀tù fún yín pé mo máa ń búlọ̀kù àwọn.
Ẹnìkan ló ń fẹ́ send owó sí pé Ẹ jọ̀ọ́ ń send owó.
Mo ti block. Ńgbà ẹjọ́ bá ti pọ̀ jù, mo ti mọ̀ pé yóò dẹjọ́. Èmi kọ́ mo ń ṣe, mo dẹ̀ máa ń sọ fún wọn, èmi kọ́ mo ń ṣe o, ṣùgbọ́n mo lọ́lọ́run tí mo lè bá sọ̀rọ̀. Irú obìnrin yìí sìn láti bíi 2 weeks mo ti parí àdúrà rẹ̀. Èmi ò rántí ẹ̀ mọ́, èrò pọ̀. Fúnra ẹ̀ ló pè mí, bí mo ṣe rí nọ́mbà yìí mo ní mo ti gbàdúrà fẹ́ ni rí, torí màá sọ orúkọ ẹ̀. Ìdí tí mo fi máa ń ṣe bẹ́ẹ̀ ni pé mo fẹ́ mọ̀ wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Now, bó ṣe wá pè mí tó bá mi sọ̀rọ̀, ó wá sọ ohun tó lọ ń ṣe fún un. Àjẹmọ́nú tó fẹ́ mi ń sìn, ayọ̀ mi nu. Kì í ṣe owó iṣẹ́. Owó iṣẹ́ máa ń tán. Èló lówó iṣẹ́ tẹ́ gbàjọ, téèyàn ó fi kó gbogbo ohun tó lọ ń ṣe fún mi jọ. Ṣùgbọ́n tádùá bá gbà, ẹni yẹn bí ò sanjọ́, ó máa mú ìmọ̀ ẹni tó sanjọ́. Kì í ṣe gbogbo wọn náà sanjọ́, kò ní ìdí kan sanjọ́. Ẹlòmíì ò mú ìmọ̀ ẹni tó sanjọ́ ni. Mo ti gbàdúrà fẹ́ nìkan tó nà láàfin tí ò rántí mi. Mo dẹ̀ ń gbé kọ́ rẹ̀, mo ń bá sọ̀rọ̀. Ìgbà tí ó lọ connect mọ́ ẹni tí tọ́lọ́ rán sí mi. Ó lọ connect mọ́ ẹni tọ́lọ́ rán sí mi. Mo gbàdúrà fún yẹn báyìí, ilẹ̀kùn sí báyìí. Ó sọ láti san oore ẹni tí bí fún mi.
Ọlọ́run wá lo ẹni yẹn láti
Ṣé wàá rẹ ẹni tí ò sanjọ́ yẹn, ó ti lọ sanjọ́ fẹ́ nìkan.
Níbòmíì.
Ẹ tó lọ rán sí lọ lọ sanjọ́ fún. Ọ̀jẹ̀ dán ní èmi. Èmi lè gbàdúrà fún ọ. Ṣé bí mi mọ̀ gbà? Ọlọ́run ló dẹ̀ gbọ́ nígbà mo wí. Ọlọ́run kan náà ni ó wá sọ pé kì í ṣe wòlíì rú bẹ́ẹ̀ ní akọ rẹ̀. Lọ sanjọ́ fún ọ, lọ san fún ọjọ́ fún lágbájá. Ó lè sáré ẹbí wọn tí ìyà ń jẹ bí ń pa. Ó lè sàwọn kan tán súnmọ́ tán ọ̀rọ̀ náà lọ. Àwọn ọmọ rẹ̀ máa wà ní ìgbádùn táìmù tọ́nà sí fún un.
Níwọ̀n ìgbà tádùá rẹ̀ gbà, táyọ̀ ẹ̀kún.
Ìyẹn ti tó. Ṣùgbọ́n wọ́n á sọ tí wọ́n ní, wọ́n á bá ti bá ṣe oúnjẹ, màá wá ní èmi ò ń kámẹ́rà o. Eléyìí tí mo máa ń ṣe tẹ́ máa ń gbé kámẹ́rà yẹn, ẹ̀yin lẹ máa ń fagídí sọ pé ká ṣe bẹ́ẹ̀. Màá ní mi ò ń kámẹ́rà o. Màá ní èmi ti ṣe tèmi mo. Ìgbà yálà àwọn kan wá fẹ̀sùn àwọn tó ń bá mi ṣe oúnjẹ, ẹ ó ti kọ́lé tó pọ̀, mo ní kí lọ́kàn yín pẹ̀lú yẹn.
Ìyẹn caterer tẹ́ ń fún lówó.
Ẹ̀ ṣe bí ìtọrẹ àánú bẹ̀rẹ̀ látọ̀dọ̀ jẹ̀ náà. Ẹ̀ ń tẹ̀mí sáà ń ṣe, ó sà ń wọ́ọ̀kì. Ìgbà tí dẹ̀ ti ń wọ́ọ̀kì, ṣe wá rí, kì í ṣe gbogbo ẹ̀ ni máa ń rí bẹ́ẹ̀ lójú ẹsẹ̀. Kì í ṣe gbogbo ẹ̀. Mo sọ fáwọn tí mò ń tọ́jú, tádùá bá ń gbà lẹ́mọ̀ rówó. Ẹ̀yin tí mò ń sanwó school yín, mi ò níṣẹ́ kankan o.
Ẹ tètè gbọ́n gbàdúrà mi, ẹ̀yin náà bá wà pé Ọlọ́run jádùúrà àwọn àgbà.
Lágbára Ọlọ́run lọ́la báyìí, ẹnìkan ní ìpèníjà ojú, ó gbọ́dọ̀ wá sọ́dọ̀ yín.
Ẹ á fún ní tó bá fẹ́, n ta rán mi ni á fún. Ṣé mo ọ̀tọ̀ ní tẹ́ béèrè fún yàn, ọ̀tọ̀ ní tẹ́ béèrè fúnra yín. Àtijọ́ mo ti mọ̀ yín, ẹ gbowó, ẹ ní béèrè nǹkan kan. Tí n bá fẹ́ fún yín lówó, ẹni mọ́ fún yín lówó, màá fagídí fún yín. Ìdí dẹ̀ ni pé ṣé bẹ́ẹ̀ polẹ́ lòdì bí ń sìn, ẹ lè kó padà. And then ẹ ti rí iṣẹ́ ìránṣẹ́ bíi ara ṣẹ́ yín, àti ti àfa o, àti babaláwo, àti ti wòlíì, àti ẹ ti rí i pé ara ṣẹ́ yín ni, torí kì í ṣe gbogbo èèyàn Christian.
Bẹ́ẹ̀ni.
Ìhà mẹ́tẹ̀ẹ̀ta lẹ gbọ́dọ̀ belong sí. Tẹ́ ẹ bá belong sí, page yín ò ní dúró.
Yàtọ̀ sí ìyẹn, kí tiẹ̀ ń ṣe torí ìyẹn gan ní tààrà tàbí ò ṣe pé gẹ́gẹ́ bí mo ṣe mọ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, mo rí i pé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wà fún gbogbo aráyé. Tó o bá wá ṣe fún gbogbo aráyé, ò ń dẹ́yẹ sáwọn kan nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kò dáa.
Tó bá fẹ́ ṣe ìkànnì babaláwo lọ́tọ̀, ṣe lọ́tọ̀. Tó bá jẹ́ ìkànnì àfáà, ṣe tàfáà lọ́tọ̀, kọ́ mọ̀ pé ọ̀rọ̀ ìwà wáàsí ni wọ́n máa gbọ́. Tó bá jẹ́ ti Kìrìsìtẹ́nì, mọ̀ pé ìwàásù Jésù nìkan ni wọ́n máa gbọ́. Ṣùgbọ́n nígbà tá a ti pè ní Yorùbá Gidi, gbogbo ohun tí Yorùbá bá ti ń ṣe pátá ló gbọ́dọ̀ wà ńbẹ̀.
So gbogbo àwa tá à ń wo ètò yìí, Ọlọ́run sì ní tó fẹ́ fi wá ṣe. Wó rẹ̀ wò, mọ̀ pé ológo ògo èlọ́ o. Àwọn kan máa ń kọ́ ni pé gbogbo mi fún mi Olúwa, gbogbo ògo wo, ògo wọ̀ bára mu. Àsìkí ni máa ń ṣiṣẹ́ fúnra wa. Wọ́n ní Jósẹ́fù, àsìkí rẹ̀ ń ṣiṣẹ́ níbi tó ń gbé tíyàwó ẹni yẹn fi parọ́ mọ́. Ìyàwó yẹn ń fẹ́ kí àsìkí rẹ̀ ọmọ ṣiṣẹ́ fáwọn lọ títí láì ló ṣe sọ pé kó bóun lásìpọ̀. Sẹ́wọ̀n tó bá ti bá lásìpọ̀, ó ti wó òdi ẹ̀ mọ́lẹ̀. Kò ní ilé lọ́mọ njẹ́ ọkọ̀ máa bá wọn ní kó sọ ọmọ tá a jọ sí tó bá lọ ọ lọ ẹ̀wọ̀n. Òun wá nínú àsìkí mi àtògo mi mo fẹ́ rí lò. Ògo wà báramu. Sẹ́rí tán bá ti da nǹkan bògo èèyàn, èèyàn mọ̀ dàbí èèyàn tí ò máa ṣe. Tán bá ti daṣọ bògo èèyàn, ògo èèyàn ò ní sọ̀rọ̀. Tán bá ti fògo èèyàn pamọ́ sọ, wọ́n máa ń fi sórí igi, wọ́n máa ń fi sábẹ́ igi, wọ́n máa ń fi abẹ́ ilẹ̀, wọ́n máa ń gbé inú odò. Sẹ́rẹ́ lòmíì, bó bá ṣe ń gòkè báyìí ni wọ́n máa sọ̀kalẹ̀, tí bá ṣe ń gòkè báyìí ni wọ́n máa sọ̀kalẹ̀. Kí ló fà á? Wọn ò fẹ́ kó dúró lókè. Tẹ́ bá wo ewé ojú omi, bómi bá ṣe ń lọ, kì í nísinmi o. Ewé ojú omi ẹ̀mọ̀ yóò mọ̀ bí ó sì mọ̀ sórí bómi bá ṣe ń lọ ibẹ̀, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ náà fògo àwọn kan pamọ́ sí. Ṣùgbọ́n gbogbo ògo yẹn Ọlọ́run fẹ́ mú jáde lẹ́nìí. Àwọn àtakò tó wà ń di ògo yín, mo fẹ́ sọ àtakò bíi mẹ́rin fún yín lónìí tí mo ń bògo jà ká tó gbàdúrà. Àtakò àkọ́kọ́ òun ni ìfẹ́ inú ara ẹni. Tinú mi mo fẹ́ ṣe. Àtakò burúkú ni sógo. Tinú mi mo fẹ́ ṣe. Because ògo wa bí ṣe máa ń ro, bí ògo wa ṣe máa ń ṣiṣẹ́, ó máa ń ṣiṣẹ́ nípa ìtọ́ni Ọlọ́run ni, kì í ṣe ìtọ́ni èèyàn. Àtakò àkọ́kọ́ nu, tinú mi mo fẹ́ ṣe. Ìkejì, àìgbọ́ràn. Ọ̀tọ̀ ni mo fẹ́ ṣe tinú mi, wàrà jókòó pé tinú mi ránṣẹ́ o. Ọ̀tọ̀ ni àìgbọ́ràn. Mo wo program kan recently yìí, mo wá rí wòlíì, wọ́n ń sọ nípa wòlíì. Ẹ ti gbé, mo ti gbé, mo ṣe program kan tí mo sọ̀rọ̀ nípa Tíbẹ̀tán, tí mo sọ̀rọ̀ nípa TB Joshua.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wù mí mo ṣe ń sọ̀rọ̀, èmi ò bá wọn jà, èmi ò ṣe bí ó ń jà sí ẹnì kankan nú wọn.
Bẹ́ẹ̀ni.
Mo wá ń wo program kan lánàá ni bàbá yẹn bá ń gbé sí pé.
Gbé ta ni ṣépè?
Ó ń gbé Tíbẹ̀tán sí pé. Ó ló ti yá wèrè, ó ló ní, ah, mo wá sí báyìí, mo ní wọlé odidi pásọ̀. Sọ yẹ wọn máa gbélé lẹ́nu pásọ̀. Ara wàhálà tá a ní nìyẹn. Tó bá jẹ́ wòlíì, tó bá fẹ́ correct wòlíì ẹgbẹ́ ẹ, má fèpè tàbí kanú correct ẹ. Ṣe rí káràkítà wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo ọmọ ẹ̀yìn méjìlá ò jọra wọn o. Pétérù, Jákọ́bù, Jòhánù. Àwọn mẹ́ta yẹn Jésù máa ń mú lọ tó bá fẹ́ lọ gbàdúrà lórí òkè. Torí àwọn kan wà nù olórun ni wọ́n sọ, àwọn yóò jókòó lé. Ṣe rí tán yẹn bá rí lọ́hùn náà wàá sọ fún àwọn tó máa ń sálẹ̀ pé àgbà débẹ̀ wọ́n pa Jésù lára dà, àrí Mósè, àrí Èlíjà. Àwọn náà wàá fẹnu wọn sọ. Ṣùgbọ́n bá a ṣe rí àrí bákan náà, àdè lè rí bákan náà. Ṣùgbọ́n àwọn tó bá ń ṣe tí ò dáa, á correct wọn pẹ̀lú ìfẹ́ àti ìfọ̀kànbalẹ̀, kì í ṣe nú wúrúnú. And then ẹnìkan pè mí fún daddy, ó lóun fẹ́ kí n lọ sí péjì kan, ó ní òun ti rí mi lórí Yorùbá Gidi, ó lóun dẹ̀ ti pé ẹni yẹn Pé kó try kó gbé mi. Mo ní ọ̀rọ̀ ta láàmú sọ, wọ́n ní mọ̀ tako tí bẹ̀ tó. Mo ní no. Mo mọ̀ jù yẹn lọ. Deeper Life sí Sẹ̀lẹ̀ lé mi. Deeper Life náà ti train mi. Ọlọ́run pè mí náà Sẹ̀lẹ̀. So àwọn nǹkan kan wà tó yẹ pé ó yé mi. Now, èpè ṣiṣẹ́ wàhálà ni o. Àìgbọ́ràn ni máa ń fà o. Àìgbọ́ràn ni. Kí lẹ fẹ́ ṣe fún mi tí mo gbé ṣépè? Kí mo ṣe kankankankankankankan kò nira tó yẹn. Ọjọ́ kan mo ń ṣe program lórí rédíò kan, ẹnìkan ní, "Daddy, ẹ máa fò sókè, kẹ́ ẹ máa fò lẹ́ẹ̀kẹ́ máa fò sókè."
Ẹ fọwọ́ gbá inú pé Pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ tí ń bẹ ní inú mi.
Kí n máa fọ́ gbánú. Kí mọ́ ó lọ yẹ kí n máa sọ̀rọ̀, kí n máa pariwo. Mo ní no, mo nínú lágbára ń gbé. Àwọn tí iná bá ń bẹ́nu wọn mọ̀ ẹ́ pariwo. Because àṣẹ kan wà tí ó máa taari èèyàn jáde. Àṣẹ àkọ́kọ́ làṣẹ tí ó convince àwọn èèyàn. Kò yé yín? Ilé èké pọ̀ káàkiri. Wọ́n ti gbá gbogbo àwọn èèyàn. Kò sẹ́ni tí ò tí ì bọ̀wọ́ wọn rí. Ẹ̀mí kan ní sọ pé ìyá pé wòlíì wò bẹ́ẹ̀ ní akọ rẹ̀. Àṣẹ kan ni. Àṣẹ kan ni ó sọ fún un pé fọkànbalẹ̀ o, àdúrà tí ẹnu ó sì gbà mẹ́ o. Tàbí tí ẹ ti gbà. Àṣẹ kan ni. Ṣùgbọ́n ká pariwo, ká kígbe, ká ṣe gbẹ kò ní nǹkan kan. Ok, mo wo program kan lánàá. Bí kẹ́ dédé bí sìn kí wọ́n á gbẹ́jọ́, mọ̀ pé ẹ̀ ní dúró.
Ẹ àgbéjò dání.
Mo wo program kan lánàá, ẹni yẹn gbẹ́jọ́ dání ni. Ejò ọ̀ká. Ó gbé lọ studio bí ẹ ti ń ṣe program.
Ìyẹn náà ń yọ ahọ́n lẹ́nu.
Níbẹ̀ ni sọrí báyìí. Lẹ́jọ́ ń sọrí báyìí, mo ní wàhálà dé. Kò dẹ̀ sí nǹkan méjì. Kí ni pásọ̀ àti ejò jọ ń ṣe? Kí ni wòlíì? Ìbáà ṣe kérúbù, ìbáà ṣe kérúkèrú, ìbáà ṣe sẹ̀lẹ̀, ìbáà ṣe sẹ́lẹ̀sẹ̀lẹ̀, ìbáà ṣe ṣèṣì. Kí ni wọ́n ń fi ejò ṣe? Ní tí ó pe àkíyèsí àwọn èèyàn wá, tí wọ́n fi wọlé sí wọn lára ni. Ní tí ó pa wọ́n ní, ah, wọ́n ní wòlíì yẹn gbóná gbéjò lọ́wọ́.
Yóò wù mí kí n mọ wòlíì eléjò.
Ah, ó wà. Ọlọ́run níjó lórí péjì. And then now, presenter tó yí ó gbé, tó gbéjò wá bá, kì í sọ mí èké presenter. Kò yẹ kó gbà tí ìbá ṣe pé nǹkan kan wà nílẹ̀, kò yẹ kó gbà pé kó gbéjò wá bá wọn. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn.
Ẹ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ yóò fẹ́ gbọ́ ohun tí wọ́n fẹ́ fi jò.
Ejò, Ah, kí lè jò?
Àlàyé ejò.
Kí lè jò fẹ́ wí?
Bá ṣáà ti jẹ́ gbangba àta yóò rọrùn.
Kì í ṣe gbangba, inú yàrá, inú yàrá ni o. Inú yàrá kan ni o. And then kí lè jò fẹ́ wí? So àwọn ìpèníjà yẹn là ń ní. Táwa èèyàn ọmọ. Ṣé ẹ rí ìgbà míì, ní tí ó fa àwọn èèyàn wá làwọn èèyàn máa ń wá. Àìgbọ́ràn. Tá a bá ti ń lo àìgbọ́ràn, a máa ní problem. Ṣé ẹ rí ìyẹn ni máa ń tako ògo èèyàn. Àìgbọ́ràn. Ìkẹta, òun ni ojú mi dá. Ojú mi dá ni pé ẹjá tún gbọ́n tí ó wù járe. Ẹni tó dẹ̀ yín mú sí pé kó gbọ́n tí ó wù, ó lè sọ lọ́lọ́run ó lò fún ẹ. Ẹ ti rí. Ṣáájú tó gbọ́n tí ó wù ẹ́ tó ti dé máa ṣe máa ń dé ojú mi dànù. Ó lè sẹ́ni yẹn lọ́lọ́run ó lò fún ẹ. Mo máa ń sọ fáwọn èèyàn, struggle continue ni o. A ní dúró. Ìgbà tí yà ń jẹ mí tójú ń pọ́n mi, tí mò ń jẹ gbèsè, tí mò ń sun sẹ́ẹ̀lì kiri, 36 sẹ́ẹ̀lì, tí mò ń sun kiri, èmi náà dúró. Bí mo ṣe ń lọ orí òkè, mo ń lọ pẹ̀tẹ́lẹ̀, mo ń lọ gbá, mo ń lọ àwo, mo ń pe wòlíì. Wòlíì tọ́lọ́run lò fún mi. Mi ì mọ̀ pé àtọ̀dọ̀ ẹ̀ ní ti bọ́ lọ́wọ́ ìṣòro. Mi ì mọ̀ o. Ẹni tí mo fojú rí náà ni. But Ọlọ́run lò fún mi.
Tẹ́ tí ẹ fojú di pé
Tí mo ń bẹ ilé ìkẹyìn, wọ́n ti gbé dé, mọ́ ṣe máa ń sọ.
Ṣáàjà.
Ojú mi dá, ó máa ń affect, ó ní àtakò ògo èèyàn. Ojú mi dá. A máa ń try ni.
Àìnígbàgbọ́.
Àìnígbàgbọ́. So now, ṣé wá rí bí mo ṣe fojú wò, mo kàn ti wò pé eléyìí ti bẹ̀rẹ̀, mo wá padà wálé, mi ò dá lóhùn. Ẹ̀ẹ̀kan náà gbógun yẹn le tán, mo kàn lọ bẹ̀ ni. Nígbà mo padà dé báyìí, n tó wá rán mi, mo á sì lọ sí oṣù tí mo ṣe àtìgbà ẹni tí mo yà mọ́. Ẹ wá máa gbọ́ o. Mo lè fi nǹkan ránṣẹ́ sí tí bá fẹ́ fún ní nǹkan. N ò dé wájú ẹ̀ lọ kúnlẹ̀ wájú ẹ̀ mọ́.
Láti ìgbà yẹn.
Báwo ni wòlíì ó ṣe lọ máa kúnlẹ̀ wájú wòlíì? Àwọn kan máa ń para lọ́mọ wòlíì, èmi ń sọmọ wòlíì o. Àgbà wòlíì lọ́lọ́run pè mí náà látọ̀run. Ẹnìkan sọ fún mi, "Daddy, daddy, daddy." Ah, ó ní mo like yín o. Ó ní mo ti lọ Jerusalem láìmọye ìgbà nítorí issue yìí, nítorí ìṣòro yìí. Ó láwọn wòlíì àgbà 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 wòlíì ló bá lọ Jerusalem. Ó lásọ̀dọ̀ yín lápẹtẹ ń bẹ̀ yẹn. Lápẹtẹ ń bàdàn ń bẹ̀ yẹn. Àṣẹ bẹ́ẹ̀ ń solution ti wá. Àjùlọ Ọlọ́run ni. Wòlíì àgbà wà, tán ti dàgbà, tí gbogbo ayé ti mọ̀. But tọ́lọ́run ọ̀bà nílò ọ̀fọn kò nílò ọ̀fọn. Ìdí nù tí ẹ fi rí pé bí gbogbo ayé ṣe tó, bí wòlíì ṣe tó nú ayé, gbogbo nǹkan kò ní ṣe tiẹ̀. Ẹ mọ̀ dí, kò permanent sọ́dọ̀ ẹnìkan.
Ìṣòro gbogbo ayé o, ọ̀dọ̀ Adébóyè ni ó ti yanjú. Bàbá Adébóyè ó yanjú mi tì, àwọ̀ gbàdúrà ń bí yọ yanjú, àwa náà yanjú mi tì bí wọ́n gbé lọ́dọ̀ rẹ̀ yọ yanjú. Ẹ ti rọ́ Ọlọ́run, because Ọlọ́run ju bá a ṣe ń rò lọ. Ṣùgbọ́n tí mo gbàgbọ́ ni pé ọ̀nà àti dìde èèyàn ó wà nú ìrònú èèyàn. Ìkẹta, ìkẹrin, báwo ló ṣe ń ronú? Sẹ́rí ìrònú wa ó wà nù tí ń ta kògo wa. Àwọn kan wà, ìrònú burúkú náà mọ̀ ronú láyé wọn, wọn ò ro gidi rí. Ẹ wà máa wò wọn mí à ní ṣèṣe pé ń kù báyìí, tó bá ti lálàá kú, "Ah, wọ́n ti fẹ́ pa mí o, wọ́n ti fẹ́." Ìrònú kú ní wàá mọ̀ rò. Ẹlòmíì, ìrònú rẹ̀ ni pé ṣé mo lè jẹ́ èèyàn mọ̀ sá.
Èrò èèyàn ní í ṣe pẹ̀lú ògo èèyàn.
Ó ní í ṣe pẹ̀lú ẹ̀.
Gbogbo ó bá búyọ láti inú ìrònú ni ó ti bẹ̀rẹ̀.
Ìní ó ní Joseph mọ tí ó jẹ́ kó rò pé òun ti tán.
Bó tiẹ̀ wà ní Bó tiẹ̀ wà ní ipò pé kò sí nǹkan kan.
Ló ṣe rógòlò. Bẹ́ẹ̀ ni, Abrahamu mọ̀ pé wọ́n pàpà jẹ́ èèyàn ló ṣe ẹ̀ mọ tó jẹ́ òrì kó tó kù mẹ́, kó tó lọ kọ́lé, kó tó lọ pa mọ̀ fún ìyàwó àti àwọn tó ń jọ òṣìṣẹ́.
Àtàwọn ẹran gan pàápàá.
Yóò rò lẹ́ẹ̀mejì, but ìrònú èèyàn ó ṣe pàtàkì. Bó ló ṣe ń ronú, kí ló ń rò? Ẹlòmíà ní "Ẹ, èmi ti gba kámú o, bí n ṣe gbáyé mi tán rè." Báwo ló fẹ́ gbáyé ẹ bẹ́ẹ̀?
Ó ti rọra ìpín.
Ayé ẹ sì ń tẹ̀síwájú. Èmi ò rọra mi pín gbogbo àti mo ń wọ wàhálà o. Ṣé wàá mọ fọ́nìtì mi ìlẹ́bí tí wàá gbá mi lẹ́gbàá, mo ń sun sẹ́ẹ̀lì kan mi ìlara ìyàwó mi ọ̀wà yóò wá gbá mi. Gbogbo àmì ìtàn bá lé ọlọ́pàá lè sọ pé kí ìyàwó mi ó kó wájú àwọn ọkọ olówó, ọkọ onígbèsè. Gbogbo ẹ bá ti ń jẹ gbèsè, olè náà lọ́mọ pé nfọwọ́dà lọ́mọ pé ọkọ kìnìkan kìnìkan. Ṣé nǹkan gbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ kọ̀kọ́kọ́ jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ mi ó grow torí orúkọ. Àwọn kan ò mọ iye orúkọ ni wọ́n ṣe ń ṣe tó wù wọ́n. Wọ́n á ní ta ni ó máa wọ́n sí. Mo ti lọ òkè sàn kan nílẹ̀ ìjọ mẹ́ta yìí tí mo débẹ̀, ẹni tí mo ti gbàdúrà fún láwọn nílùú èbò, bó ṣe ń kí mi ní èmi ò kú dà mọ̀ òun tẹ́lẹ̀ kan mọ̀ àsọ̀ náà wà bẹ̀. Bó ṣe ń kí mi lọ, ẹ pẹ̀lẹ́ o, ẹ mo gbọ́ daddy, mo gbọ́ pé ń bọ́ bí ni mo ṣe wà bílẹ̀ ni o kíní kan. Mo ní ta ni ọ́ o, níbo ló ti wá o? Ó ní òun lẹ gbàdúrà fún báyìí, kọ́ wa lọ kọ́ tó bá yẹ pé mo lù ní jìbìtì, kọ́ lọ fa sùtánà mi ya. Ibẹ̀ lẹ́gbàdé DSS. But irú wọn náà, wọ́n máa ń kàn kún sọ́jà kó gbogbo wọn. Wọ́n bá àti ẹ̀fẹ̀ rọ̀ ọ̀fẹ́ wọn kọ́ rọ̀ ọ̀fẹ́ jáde kó lójú agbo kan tó lọ mú. But àwọn nǹkan ìdọ̀tí ni. Níbi tá à ń lọ jìnnà, gbogbo ẹ̀yin ọmọ ológo, níbo lẹ wà? Mò ń pè yín lásìkò yìí, ẹ jẹ́ ká wò bá a ṣe fẹ́ lé gbogbo àtakò ògo kúrò. Mo fẹ́ gbàdúrà fún kí n sọ́nà fún yín, kílẹ̀kùn ọ̀dẹ̀ sí fún yín. Ṣẹ́rin tó wà nú ayé yìí ò nílò wòlíì, kò sí bá a ṣe nílò wọn. Ṣẹ́rí ìgbà mo gbọ́ program yẹn, ẹ sọ wípé ẹ ká mọ gbàdúrà fúnra wa. Ah, ẹni tó gun ń jà, gbàdúrà fúnra ẹ o, ó dáa bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wòlíì lè tọ́ wọn sọ́nà.
Wòlíì tẹ́tí wòlíì bá tó wọn sọ́nà náà, àwọn náà gbọ́dọ̀ mọ gbàdúrà.
N tá à ń sọ nìyẹn.
A gbọ́dọ̀ mọ gbàdúrà because immediately tí wòlíì bá tọ́ ọ sọ́nà, tí wọ́n fúnra ẹ kàn jókòó tẹ́tẹ́rẹ́.
Tó wọ̀ gbọ́n gbàdúrà.
Ẹ̀yin ìgbà yẹn, ẹrú wòlíì lọ́ọ́ máa ṣe for life.
Ń retí kí wòlíì nìkan máa dá gbàdúrà fún ọ.
Ẹrú wòlíì lèèyàn máa ṣe. Ìgbà mi tí mo ti gbàdúrà fún ọ tán o, tí mo ti gbàdúrà fún ọ tán o, tí ìyanu bá ṣẹlẹ̀, wọ́n á daddy, kí ni nǹkan mìíràn tún ti ṣe? Màá ní ó ṣe nǹkan kan mọ́.
Ṣáà máa gbàdúrà.
Tó bá ní kí ni prayer point, màá ní gbàdúrà kẹ́mi inú ẹ̀ ọmọ sọ prayer point fún ẹ. Ẹ̀mí kan wà nù wa tó lè tọ́ wa sọ́nà. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ nsìn, màá máa ronú pé kí ni kí n ṣe o, irú o, kí ni kí n wàásù. Ọlọ́run ó bá mi sọ̀rọ̀. Tó bá bá mi sọ̀rọ̀, ó dáa ju tí mo gbọ́ lẹ́nu ẹnìkan lọ, because n tó wúlò fún àwọn èèyàn lọ́lọ́run ó bá mi sọ, tí ó help àwọn èèyàn, tí ó ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ wòlíì, ó ti di pé a ti dàpọ̀ mọ́ra wọn. Ìdá kan àwọn wòlíì lónìí ṣe wòlíì. Tẹ bá jẹ́ evangelist, tẹ bá ń sọ̀rọ̀ ṣẹ, gbogbo ayé ni ó wà dọ́yìn. Tẹ bá jẹ́ pásítọ̀, tẹ ń pàṣẹ tí ń rí bẹ́ẹ̀, gbogbo ayé ni ó wà dọ́yìn. Ṣùgbọ́n wọ́n fẹ́ kí WOLI kó wà ní ìbẹ̀rẹ̀ orúkọ wọn.
Wòlíì.
Wòlíì kọ̀dẹ̀ sí àmọ́ wòlíì tá a ṣe ń pọ́n, àmọ́ wòlíì sì yà ń jẹ. So iṣẹ́ ìránṣẹ́ tá a gbé wá, tá a gbé lọ́wọ́, tá a bá ń ṣe bó ṣe á ṣe ara ìdìbò ọ̀yá dé. Ṣùgbọ́n ògo wa, ẹ tún wá jẹ́ sọ̀rọ̀ kan fún ìdá kan àwọn èèyàn tó ń lu jìbìtì, tó ń máa ń gbowó àwọn èèyàn, tó ń gbá àwọn èèyàn, tó ń ní ṣe tó ẹ̀kan ṣe yẹn náà, ògo wọn, wọ́n ṣe nǹkan kan ti sómú ni. Nǹkan ti sómú ni, ìkọ́ tí nǹkan bá sògo èèyàn mú, ìwọ tán wò lókè, wọn gbọ́dọ̀ mọ owó rí bí ẹni ìsàlẹ̀. Ẹ wo program tẹ ẹ ṣe yẹn, tọ́ni yẹn lọ gbórí olórí fún kínni, àwọn pásítọ̀ náà rà, wòlíì náà rà fún kínni. So mo gbàdúrà pé gbogbo yín pátá ẹ̀rọ náà lọ, ilẹ̀kùn àánú òsì fún yín.
Ọkàn yín ó balẹ̀. Àsìkò tí ògo rẹ̀ ó sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ọdún 2024 yìí, àlùyọ ni ó jẹ́ fún gbogbo yín. Ẹ jẹ́ kí n pe nọ́mbà mi fún kájọ gbàdá papọ̀: 07084742061, 07084742061. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ Sẹ̀lẹ̀ sí Church of Christ, Òkèràpadà Parish Sẹ̀lẹ̀. Gbogbo ayé ló máa ń pè à ń Sẹ̀lẹ̀ Gospel, orúkọ tó mọ̀ á sínú. Mo dẹ̀ gbàdúrà pé àánú ó dìde fún gbogbo wa. N ta fẹ́ tọpinpin rẹ̀ lásìkò ẹni, kí ni tó di ògo wa mú, níbo wọ́n fògo wa pamọ́ sí, bó o láṣẹ sí gbogbo nǹkan fi gbogbo wa lójú tó gòwó fi di mímọ̀ fún yàn. Ìgbà ògo mi di mímọ̀ fún ilẹ̀ rí mi, títí náà bá ti di mímọ̀ fún àwọn kan náà, wọ́n tún máa rí yín. Àǹdẹ́ ògo yóò di mímọ̀, ògo yóò sọ̀rọ̀, ẹ̀ ní fàrànú kú, ìrànlọ́wọ́ dìde fún ẹ̀ ní kú tògótògó. Ẹ pè mí sórí WhatsApp, ìyẹn máa rọ̀ mí lọ́rùn jù, so a lè jọ gbàdá papọ̀. Òun náà ní direct number, òun dẹ̀ ní WhatsApp number mi, ṣùgbọ́n tí a bá pè lórí WhatsApp, máa fẹ́ bẹ́ẹ̀, ọkàn wọ́n balẹ̀, ìrànlọ́wọ́ dìde fún wa. Ó dìgbà kan náà.
Ẹ ṣeun púpọ̀, bàbá wòlíì Àìkọrẹ ti ìjọ Sẹ̀lẹ̀ Gospel ńlú Ìbàdàn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi